Naam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ahlan wa sahlan ayyuha al-mushahidin al-kiram. Ọlọ́run bá wa, alhamdulillah. Ẹ dákun, àwa tọ́lọ́run bá ti kádàrá ká wà ní orí kínní, mo fẹ́ kí ẹ bá mi confirm kínní bóyá ó ń sọ̀rọ̀ so tí a sì ń gbọ́. So ẹ dákun. So mo fẹ́ kí ẹ bá mi fi comment jẹ́ kí n mọ̀ wípé bóyá kínní yìí Ọlọ́run ní kó máa sọ̀rọ̀. Tó bá ń sọ̀rọ̀, ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n mọ̀. So kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ n mọ̀ látara comment bóyá ó ń sọ̀rọ̀, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. So ẹ dákun, ẹ bá wa share program yẹn. So ẹ dákun, àwa tá a bá wà ńbẹ̀. Assalamu alaikum wa rahmatullah. Mo fẹ́ kẹ́ ẹ bá mi confirm bóyá kíní yìí ń sọ̀rọ̀, bóyá ẹ̀ ń gbọ́ mi. So kọ́lọ́n kó ṣíjú àánú wa. Naam. Naam. Ẹ̀ ń confirm ẹ̀ ń bí. Naam. Naam, mo sọ̀rọ̀. Ẹ̀ ń confirm ẹ̀ ń bí. Mo sọ̀rọ̀. نعم، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسولنا محمد صلى الله تعالى عليه وسلم وعلى آله وصحبه أهل الكرام وعلى من بعدهم بإحسان ومن والاهم بإيمان إلى يوم الذي نحن فيه وإلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí adúpẹ́ fún yìí náà ni Ọlọ́run tí ò sírú ẹ̀. A rí pé kò nírú lára àwọn nǹkan tó dá bíi sánmà àti lẹ́lẹ̀, tó sì ń lo méjèèjì fi bá ènìyàn sọ̀rọ̀ wípé ahantum ashaddu khalqan ami as-sama'u banaha. Tí dábàá tiẹ̀ ń sọ̀rọ̀ ká dá nǹkan tó lágbára, ṣẹ́yìn lẹ wá lé láti dá ni tàbí sánmà táwọn Ọlọ́run ọba máa kalẹ̀, ká lè mọ̀ páwọ̀ ẹ̀dẹ́ èèyàn ayẹpẹrẹ ó wá lo sánmà léyìí tó tóbi pé àwa kéré nínú dídá kéré, yóò kàn pàṣẹ ní pé ẹ rí báyìí, ẹ sì kàn rí bẹ́ẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ ọba náà, ọba tó ní ká sì máa ṣẹ́kù, torí pé tí ò bá sọ́lọ̀ náà ni a lè má sí mọ́, torí pé èrò ọ̀tá náà ni ká sùn ká má jí, tàbí ká jí ká má wúlò fúnra wa, ká má lè dápá gbé, ká má lè dẹ́sẹ̀ gbé. Gbogbo ohun tí máa wà nínú òrò náà ọ̀tá náà nù, tàbí kó rí káyé wa máa nítumọ̀. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run sì ní káyé wa máa nítumọ̀. Àwa náà jí alálàáfíà, a sì rí nǹkan jẹ níwọ̀nba, bá àti ẹ̀ yó, alhamdulillah, ebi ọ̀pá wa. Eléyìí náà tó ń téèyàn lè máa dúpẹ́ lé lórí lọ́dọ̀ ọba mi, torí pé ìkẹ́ Ọlọ́run àti ìdẹ̀rẹ̀ tí ń bẹ́nu ayé wa, tá a bá ní a máa kà á lè kà tán. Mélòó la fẹ́ kà? Ṣé ìdẹ̀ra à ń wòran lọ́fẹ̀ẹ́, à ń rí lọ́fẹ̀ẹ́, à ń sọ lọ́fẹ̀ẹ́, à ń gbọ́ lọ́fẹ̀ẹ́, à ń rìn lọ́fẹ̀ẹ́, à ń bọ̀ lọ́fẹ̀ẹ́, tá a sì mọ̀ pé gbogbo nǹkan wọ̀nyí kò sọ́ọ̀fù tó séyìí tó bọ́fẹ̀ẹ́ dé nínú àgbékalẹ̀ ètò ayé. Bá ṣe ẹ̀ ló ọ̀rọ̀ ni, bá ṣe dátà ọ̀rọ̀ ni, bá wo nǹkan owó náà là á lò, kò sí èyí tó ṣẹlẹ̀ lọ́fẹ̀ẹ́ ń bẹ. Àmọ́ tọ́lọ́wọ́n ọba mi, ọ̀fẹ́ là ń lo gbogbo ẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fa àwọn nǹkan yìí tó ní ká máa rí wọn lò ní rọrùn, lillahi alhamd. Kọ́lọ̀ mọ́ wa dáwọ́ ìdẹ̀ra náà dúró ní ìgbésí ayé wa, kójú ó túbọ̀ máa pọ̀ sí. Àwa tọrọ ìkẹ́gẹ́ fún ẹni tí Ọlọ́run bá gbé dìde sí wa pẹ̀lú ìkẹ́ àti àánú, àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Kọ́lọ̀ ń sì bá wa kẹ́ gbogbo àwọn àlùmọ̀ rẹ̀ tí wọ́n jẹ́ ẹni àpọ́nlé, tí wọ́n rìn lórí ìlànà ẹ̀ dáadáa, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú òrìn náà, àtàwọn tí ó tún máa tẹ̀lé wọn pẹ̀lú dáadáa àti ìgbàgbọ́ títí dòní táwa náà wà ń bẹ̀, títí láyé nígbà táwa náà ò bá tún sí, títí láyé nígbà táwa náà ò bá tún sí ń bẹ̀ mọ́, táwọn kan bá wà ń bẹ̀. So Maulana Fadilatu Sheikh Adam wa Sheikhuna Kamaluddin Al-Hadabi wa Sheikhuna Yusuf Al-Ibwaji wa Sheikhuna Tajul Adab, Sheikhuna Mustapha Zaglulu Sanusi wa Sheikhuna Muhsin Edu wa Sheikh Abdulatif Amuni wa Sheikh Jikisu Akodo, àti gbogbo àwọn shuyukh wa tí wọ́n ti lọ. Sidallahu rahmatahu. Ọlọ́run, Allahumma zid lana rahmatahu ya rabbil alamin. Bá wa ṣàlékún kẹ́ wọn, bá wa ṣàlékún gẹ̀ wọn, kó o sì bá wa foríjì wọn. Gbogbo àwọn afáàrí tí wọ́n wá kú látòrí Mudirul Markaz Habibillah Adam Abdullahi lórí àlékún àláfíà àti ìdẹ̀ra, kó ló Ọlọ́run dákun bá wa ṣe fún wọn lọ́la la ilaha illallah. Ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ wa tí a mú wá yìí, ó ń dá lórí wípé bí wọ́n ṣe fi àdísù yẹpẹrẹ alukur'an. A sì rí pé lẹ́ni alukur'an àti yẹpẹrẹ. Kódà bí èèyàn bá kó tiẹ̀ lónìí, àwọn èèyàn máa béèrè pé kí làwọn àáfàá sọ lórí àyà tí èèyàn mú wá, tó sì já sí pé téèyàn bá jẹ́ mọ̀mìnì tó jẹ́ mùsùlùmí, tí wọ́n bá kó ti alukur'an fún, kò tún gbọ́dọ̀ bójú ẹ̀yìn mọ́ lábẹ́ bí tí ń wò rí tí ó bá jẹ́ ní Ọlọ́run tó sì mọ Ọlọ́run tó sì gbà fún Muhammad. Àmọ́ lónìí kò rí bẹ́ẹ̀. Lára àwáwí tá a máa wí náà ni wípé ó ń twist alukur'an ni, tàbí ká sọ wípé n tí ń sọ ọ́ bá tàwọn àáfàá yé mu, tàbí ká sọ wípé àbí ṣíà ni àbí nǹkan ni, a máa wábi tá a fẹ́ lọ mọ́ látara wípé ìlọ pẹ̀lú alukur'ani wa ò dán mọ́rán.
Ló fi já sí pé bí wọ́n ṣe fi àwọn àdíìsù yẹpẹrẹ alukur'an, tó wá ń dàbí wípé lónìí bí yẹn bá fẹ́ sọ̀rọ̀, tó bá ti lọ́ọ̀dọ̀ Ìmáàmù Bukhari tàbí kó lọ́ọ̀dọ̀ Ìmáàmù Muslim àtàwọn ìmáàmù míì tí wọ́n jẹ́ àwọn al-muhaddithuna, tàbí ká sọ pé àwọn ruwatu, àwọn ẹlẹ́gbàwá, tó fi wá di pé àwa yẹpẹ alukur'an délẹ́fọ̀ yìí pé àmẹ́ ní àdísù àtàlùkùrán bákan náà ni wọ́n, rìwáyà kan náà ló gbé wọn wá, lọ́rọ̀ tó já sí pálùkùrán gan sọ fún wa pé kaburati kalimatan takhruju min afwahihim, ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde lẹ́nu ọ̀rọ̀ náà lágbára, min afwahihim, tí ń jáde lẹ́nu wọn, in yaquluna illa kadhiba, tó yẹ pé tí wọ́n ń wí yẹn irọ́ lásán ni, kìí ṣòótọ́ ọ̀rọ̀. Tahsabunahu hayyinan, wọ́n ń rò pé nǹkan kékeré ni, wa huwa indallahi azimun, àmọ́ tó tóbi ni lọ́dọ̀ Ọlọ́run tá a bá gbé yẹ̀wò, àmọ́ ojú kékeré la fi ń wò. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa tẹ lọ́fà ńlá kì í yẹn, aburú ò ní í ṣe yín láyé. Ọlọ́run ó máa lọ́ọ̀fù yín pẹ̀lú owó, yóò sì máa lọ́ọ̀fù yín pẹ̀lú ọlá, yóò máa lọ́ọ̀fù yín pẹ̀lú ìtẹ̀síwájú, yóò tún máa láìkí yín pẹ̀lú rírí ṣe àti mímọ̀ ṣe bí akílẹ̀ ayé kayumi wàlá hawla wàlá quwwata illa billah. Kọlọ̀mbá ajó rí bẹ́ẹ̀. Ẹ rí i pé nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ ṣáájú, a ṣàlàyé fún wa kí ni mawqifu sọ̀hábà, mawqifu àwọn arrashiduna, mawqifu al-khulafa'i ar-rashidin al-mahdiyin, àwọn khulafa ar-rashiduna, Abubakar, Umar, Uthman, Ali, kí ni mawqifu wọn fi jam'il ahadith wa nashraha, nípa kákó àdísù jọ àti káfọ́n ká. A ti sọ mawqifu Abubakar. Abubakar ò faramọ́ nínú mawqifu ẹ̀ tó fi jáde láyé. Umaru radiyallahu ta'ala anhu, òun náà ò faramọ́ tó fi jáde láyé. Usman, òun náà ò tún faramọ́. Kódà Ali ibn Abi Talibi, òun náà ò tún faramọ́. Ali ọmọ Abi Talibi, òun náà ò faramọ́. Gbogbo wọn ni wọ́n kọ̀ pé kéèyàn kó nǹkan jọ lẹ́yìn ikú ànẹ́bì, wọn faramọ́. Ìyẹn ni ó wá já wa lọ wípé tó bá wá rí bẹ́ẹ̀, limadha istabdalna kitaba Allahi ta'ala billadhi huwa adna, kí ló dé tá wá fi tí ó nǹkan yẹpẹrẹ tá a fi wá yí ọ̀rọ̀ Ọlọ́run padà, tá a wá mú àwọn àdísù yìí tá a wá gbé sípò alukur'an, tá a wá gbé alukur'an tá a gbé sípò àdísù, tó sì já sí pé tá a bá lọ sínú alukur'an, Suratul An'am, Quran 6 verse 151, ọlọ́ni kul ta'alaw, ẹ̀sùn mẹ́bí ẹwà o, atlu ma harrama rabbukum alaykum, ẹ jẹ́ kí n ka àwọn tọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ lé yín lórí. Ọlọ́run ṣe àwọn nǹkan yẹn léèwọ̀ nínú An-Nahl, Quran 16 aya 116, ó ní wala taqulu lima tasifu alsinatukumul kadhiba, ẹ má máa sọ ní tó já sí wípé ahọ́n yín ló wí fúnra yín, ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, irọ́ sì ni. Tẹ́kàn déédéé lanu pé hadha halalun, tẹ́ sọ pé halalu lélẹ̀, wa hadha haramun, tẹ́ máa fúnra yín sọ pé eléyìí èèwọ̀ ni, litaftaru ala Allahi al-kadhiba, tó sì já sí pé ẹ dáadáa parọ́ mọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ní alladhina yaftaruna ala Allahi al-kadhiba, bẹ́ẹ̀ gbogbo ẹni tí ń bá ń parọ́ mọ́ Ọlọ́run, Alukur'ani Ọlọ́run ọba sọ ń bẹ̀ wípé la yuflihuna, wọn ní jèrè.
Kọ́lọ́n kó láàánú wa, kó má jẹ́ àpẹ̀lẹ́ni tí ò ní jèrè. Ibẹ̀ yẹn láti wá mọ̀ wọn ara wa. Gbogbo àwọn àfáà lónìí là ń sọ àrọ́ọ̀mù lọ́dọ̀ ara wa, tá a lè rí ntọ́lọ̀ ń fi sọ di haramu nínú alukur'an. Gbogbo wa là ń sọ halalu lénìí, tá a lè rí ẹ̀rí mú wa nínú alukur'an pé nǹkan yìí haramu ni. Mò ń bọ̀ wá mú kan wá o. Lára ibi tí gbogbo àfáà ti ń kọjá làláyé, tá a ti ń kọjá àlàláyé, tó já sí pé ní táwọn tànáwù ní wà tí wọ́n ń kí haramu bọnú Islam, tí wọ́n dákẹ́ ń bí Ọlọ́run ti dákẹ́, àwa náà fọ́ọ̀lù sínú ẹ̀. Lápèjúwe, ẹ rí i pé àwọn àáfàá ń ṣe fàǹfà lórí ọ̀rọ̀ wọ́n ń jẹ oúnjẹ Christmas, wọ́n àjọ oúnjẹ Christmas. Wàláhì, gbogbo àáfàá tó sọ pé haramu ni wọ́n kọjá àlà, torí wọ́n gbéra wọn sípò Ọlọ́run, torí wọ́n lè rí àáyà kan mú wá. Ẹ rí i pé èmi yìí sọ̀rọ̀ lórí ẹ̀, èmi ìsì lóúnjẹ kan tí mo fẹ́ jẹ tíyàwó wàá jẹ mí, tí ó wàá já sí pé oúnjẹ Christmas yẹn ní wàá máa retí. Àmọ́ lọ́hùn ò níbì kan tó ti sọ, gbogbo ẹni yòówù tó bá sọ pé haramu ni, ó kọjá ààyè Ọlọ́run ni. Àfi tẹ́nìyẹn bá lè rí àáyà mú wá tó lúwa mi fi sọ, ọba mi dákẹ́ lórí ẹ̀, àwa là ń wí tó wù wá. Màá sì fún wa lápòjúwe rẹ̀. Lápẹẹrẹ, ẹ rí i pé Ọlọ́run sọ fún wa pé a lè fúnra wa dápé nǹkan ní halal, a sì lè dápé nǹkan fúnra wa ní haram. A lè dáṣe bẹ́ẹ̀ kó jẹ́ pàwá fúnra wa. Ọlọ́run nìkan ló ní haram, Ọlọ́run nìkan ló ní halal. Kódà nẹ́bì fúnra rẹ̀ ò lágbára halal, kò lágbára. Àmọ́ gbogbo wa là ń kọjá ààyè lọ́dọ̀ àwọn míì tí wọ́n jálájà gbìlà nínú àwọn tọ̀hún yẹn náà. Àwọn náà ń pẹran léyà lẹ́ran òòṣà, àwọn náà ń sọ pé òòṣà là ń bọ, àwa náà ń sọ pé òòṣà làwọn náà ń bọ. Wọ́n ń kọjá àlà, àwa náà ń kọjá àlà. In tó fi mọ̀ pé wọ́n ń kọjá àlà ni pé ááyà yìí ló de gbogbo wa. Tó bá lọ sínú Suratul An'am, ááyà 145, Ọlọ́run ní ìrẹ́ ànẹ́bì sọ pé la ajidu, mi ò rí, mi ò rí, fima uhiya ilayya, nínú gbogbo ntọ́lọ́wọ́n bá fi pa mí láṣẹ, muharraman, tí nǹkan náà jẹ́ wọ̀, ala ta'imin yata'amuhu, lórí nǹkan jíjẹ fẹ́ni tí ó bá jẹ. Ááyà yìí ló de gbogbo kó wa, àfẹni tó bá kàn fẹ́ kọjá àlà rẹ̀, illa an yakuna maytatan, àfi tó bá jẹ́ran òkú ńbete tó kú fúnra rẹ̀, aw daman masfu'a, tàbí ẹ̀jẹ̀ ẹran tó sàn, aw lahma khinzir, tàbí ẹran ẹlẹ́dẹ̀, fa innahu rijsun, torí pé ẹran ẹlẹ́dẹ̀ yẹn rijsun, ẹ̀gbin lòun, àrùn ni. Ìdájọ́ gbogbo ìròyìn ẹlẹ́dẹ̀ yẹn náà làwa transfer sára ajá. Tá a bá ní tí ajá bá ti ẹnu bá bọ́ àáfọ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀kún ó jẹ́ yẹ̀pẹ̀. Ẹ dákun, tẹ́lẹ́dẹ̀ bá kẹnu bá bọ́ ńkọ́? Ànábì ò sọ̀rọ̀ lórí yìí o. Aw fisqan uhilla li ghayrillah, tàbẹ́ràn tí wọ́n pa lórí nǹkan tí ń jẹ́ nǹkan òòṣà, wọ́n pa á sórí ẹ̀. Ẹ jẹ́ á sòótọ́ fúnra wa. Gbogbo àwọn tí wọ́n ń ṣe Christmas ní Nàìjíríà yẹn, orí kí ni wọ́n lọ ń pa ẹ̀dìyẹ lé? Àníyàn wo ni wọ́n ní? Kò sẹ́ni tó láníyàn òòṣà nu wọn. Àwa là ń bá wọn fi rònú gbé lọ síbi tó háì. Báwọn náà ṣe ń fi rònú bá wa gbé ẹran léyà lọ bí ó háì wípé ẹran àbọ̀rìṣà ni táwọn kan yìí jẹ́ nu wọn. Gbogbo àfáà tí ò bá jókòó, àwa ní físíkù ní ọdún kan ní Christ and Mass ní àwọn tẹ́ ẹ ní wọ́n ń sọ yìí, wọ́n ṣe tí wọ́n ń sọ yẹn, òòṣà wo ni wọ́n ń ta lé lórí? Gbogbo wa làákàyè la kàn ń lò. Àbí ká wá sọ pé pásítọ̀ kan sọ pé òòṣà ni, ìjọ wo ni pásítọ̀ yẹn wá di sàríà? Tàbí ká sọ pé ẹnìkan sọ pé kinní kan, níjọ́ wo lẹni yẹn di ṣàrà tó fẹ́ máa ṣòfin sínú Islam? Ìkọjá ààyè làwọn èyí ò tá a sì gbọ́dọ̀ ṣọ́ra wa ń bẹ̀. Láti Ọlọ́run sọ fún wọn pé kul ya ahlal kitab, ẹ̀yin tá a fún ní tírà, la taghulu fi dinikum, ẹ má máa kọjá lànà ẹ̀sìn, wala taqulu ala Allahi ghayra al-haqq, Ẹ má sọ nǹkan kan mọ́ Ọlọ́run yàtọ̀ sí ntọ́lọ́run sọ. Ọlọ́run ò sọ ń tà ń wí, àwa là ń fi ònú wa tọ́lọ́run dẹ̀ ń wọ̀nù wa pé la taqulu lima tasifu alsinatukumul kadhiba. Ẹ má máa sọ tó já sí pé ahọ́n yín ní ń wí nínú ẹ̀sìn wa yìí, tí wọ́n ń sọ pé kinní kan di halal, tó ń sọ kinní kan di haram, litaftaru ala Allahil kadhiba, tó sì já sí pé irọ́ lẹ̀ ń pamọ́ lọ́hùn, kì í ṣe Ọlọ́run ló wí ní tẹ́ wí hùn, ẹ̀yin lẹ̀ ń wí ní ẹ ti gbéra yín sípò Ọlọ́run nìyẹn. Tó o bá ti lè ní àyà láti mú ìdájọ́ kan wá nínú ẹ̀sìn yìí tọ́lọ́run ò múrú ẹ̀ wá, ó ń gbéra rẹ sípò Ọlọ́run ni. Tí wọ́n ò bá nífẹ̀ẹ́ sí, fílẹ̀, dákẹ́ lórí ẹ̀. Ana akrahuhu, èmi kórìíra ẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n ló kórìíra ẹ̀, má wá ẹ̀rí fún tí ò sẹ́rí. Áyà yìí ló dé wa o. Innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba. Bí wọn bá wá ń forúkọ Ọlọ́run sọ kíní kan di haram, tọ́lọ́run ò pé nǹkan yẹn ní haram, tó ò rí áyà fi pé ìwọ náà ń parọ́ mọ́ Ọlọ́run ni o. Ọlọ́run dẹ̀ lẹ́ni tí ń bá ń dàda parọ́ mọ́ Ọlọ́run, ẹni yẹn ò ní jèrè o. Ibẹ̀ yẹn a gbọ́dọ̀ ṣọ́ra ń bẹ̀. Irú àwọn àyè yẹn là ń bú àwọn àfáà kan tí wọ́n lọ sí o. Tá à ń sọ̀rọ̀ Ibn Uthaymin, tá à ń sọ̀rọ̀ Ibn Baz, tá à ń sọ̀rọ̀ Ibn Taymiyyah, tí wọ́n ń wá dájọ́ fún tí ò sínú sharia, tí wọ́n á dẹ̀ wá àyà tí ò lọ pẹ̀lú ẹ̀sìn. Tá a fi ń sọ pé wọ́n kó bá Islam, àwa náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìsìn tá a fura, nítorí bẹ́ẹ̀ mi wá ṣe kórìíra nǹkan yẹn àti bóyá wa ti rí. Òye tiwọ́ yẹn kò lè yí ẹ̀sìn yẹn padà, torí pé ọba mi ti mọ gbogbo nǹkan jù wá lọ. Bí ìhun ti rí ni, èmi ò lẹ́ni tí ó fún mi lóúnjẹ rẹ̀ torí ibi rẹ̀ ò pa mí. Tá a fi wá ní kinní, àmọ́ kulil haqqa walau kana murra, à ń dọ́gbọ́n sọ ọ́ dà bẹ́ẹ̀ ni. Gbogbo ń tá a sọ ni kò sí nínú ìrònú àwọn tí wọ́n ń pa adìyẹ wọn. Orí kíná pálí tí wọ́n pa lórí irin ni, àbá pa lórí nǹkan. Gbogbo wa láwọn pé tí wọ́n bá pa tí wọ́n fi bọ̀ Ògún, àmọ́ kí wọ́n pa lójú Ògún. Àmọ́ àwọn ẹni wọ̀nyí, Ọlọ́run tó sọ fún wa pé la yanhakumullah, Ọlọ́run ò kọ̀ fún yín, anil ladhina yuqa ani an la yanhakumullahu anil ladhina lam yuqatilukum wa lam yukhrijukum fi diyarikum an tabarruhum. Àwọn tí ó jà yín lógun, tí wọ́n dà yín láàmú, tí wọ́n kó wàhálà bá yín nú wọn, á ní ẹ má ṣe dáadáa sí wọn. Ìmọ̀ ṣe dáadáa ìwọ náà tú. Ó wá ní innama yanhakumullahu anil ladhina qatalukum fi ddin. Ọlọ́run yẹn nẹ́nẹ́. Tó bá jẹ́ àwọn maharibu náà ni ló lè sọ pé rárá, tí wọ́n bá ti ń ṣe maharibi, gbàgbé ẹ̀. Islam nìyẹn, èyàn wà mutawasit nìyẹn, ó balance nìyẹn. Ìwà máa sọ ohun tó kọjá yẹn, èyí tí mò ń sọ yìí náà ní tẹ́lẹ̀mí lọ́rùn, àmọ́ hákù ni a sì gbọ́dọ̀ mọ́ sọ, à ń kọjá ààyè. Ọlọ́run dẹ̀ ń sọ fún wa pé la yushrik fi hukmihi ahada, ẹ má fẹ́ nìkan kan kẹgbẹ́ Ọlọ́run níbi ìdájọ́. Inna Allaha yahkumu ma yurid, Ọlọ́run ló ń dájọ́ tó bá wùn ún. Ọlọ́run nìkan ló ní ẹ̀sìn yìí, a lè dájọ́ síbẹ̀ fún. Ẹjọ́ tó bá dá láàmú dá. Gbogbo ìkìlọ̀ yẹn ló ṣe fún àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ìyẹn ni mo kàn dé ìyá ń bẹ̀ yẹn ni. Tún wá gbọ́ lọ́bọ́lọ́ wọn bá ṣe sọ, ọlọ́ni wa ma lakum alla ta'kulu mimma dhukira smullahi alayhi. Kí ló dé tẹ́ ẹ sọ pé ẹ̀ ní jẹun tó já sí pé Àníkẹ́ ẹ dárúkọ Ọlọ́run sí tán bá fún yín láti jẹ? Wa qad fassala ma harrama alaykum, Ọlọ́run ti ṣàlàyé tó ṣe léèwọ̀ fún yín. Illa maturitum ilayhi, àfẹ́yí tí nira bá tì yín lọ́ọ̀bẹ̀. Ọlọ́run ti wá ní wa inna kathiran minan nas, àmọ́ ó ṣe ní láàánú pé ọ̀pọ̀ nínú àwọn ènìyàn la yudilluna bi ahwaihim, àwọn máa ń lo ìfẹ́ inú tiwọn láti fi sọ àwọn èèyàn nù, bighairi ilmi, láì lo ìmọ̀ Qur'an. Kì í ṣe bí kò ní mọ̀, bighairi ilmi. Alukur'an ní ilmu tọ́lọ́wọ́n bá ń sọ mbẹ́. Jẹ́ kí n fún ẹ ní àyà tó lè tu. Ó ní lan tarda ankal yahudu wala nasara hatta tattaba'a millatahum kul inna huda huda Allah wala in ittaba'ta ahwahum ba'da alladhi ja'aka minal ilmi. Lẹ́yìn ìmọ̀ Ọlọ́run tọ́lọ́run ti fún ọ sínú Kùránì yẹn, tó o bá tẹ̀lé fẹ́nu wọn, ọ̀ọ́ wọ́n tíra yẹ o. Ọlọ́run ní la yudilluna bi ahwaihim, ọ̀pọ̀ àwọn èèyàn ni ó máa lo ìfẹ́ ẹnu àti ronú tí wọ́n fi sọ àwọn èèyàn lò bi ghayri ilmi, tí wọ́n ní lo Kùránì. Ó ní inna rabbaka huwa a'lamu bil mu'tadin, Ọlọ́run ọba rẹ ló nímọ̀ jù nípa àwọn olùkọjá àlà.
Àwọn ibi tá a ti ń kọjá àlànà ẹ̀sìn nu. Tọ́lọ́run bá ti dákẹ́ ń bì kan tí ò pé nǹkan yẹn ní haram, you have no authority to haramize it unless you are going to hellfire, because you put yourself in the shape of Almighty Allah, that what Allah can do, you can do it. If Allah say this, you can say it as the same as Allah. Òun fi rẹ̀ wí Ọlọ́run. Àfa Ìsìláàmù kì í ṣe bẹ́ẹ̀, mùsùlùmí kì í ṣe bẹ́ẹ̀. Ìfún báwọn kò ti kórìíra nǹkan yẹn, dúró lórí pé èmi lèmi kórìíra ẹ̀mí ò fẹ́. Ó wá ní sọ́ọ́dẹ̀wọ̀ fẹ́ lómi. In tí wọ́n ń pè ní Ìsìláàmù nìyẹn. Kọ́lọ̀ ń kó làwọn ń bẹ̀. Àyà tí mo kà yìí, ó ń bẹ nínú Suratul An'am 119. Tó bá tún wá wá sínú Suratul An'am, mo fẹ́ gbàbẹ̀ wọlé ni o, ká lè mọ̀ pé a ti yẹpẹrẹ Alukur'an. Gbogbo mùsùlùmí ayé ni, kò sẹ́nìkan tí kì í gbàbì kan tẹ Kur'an mọ́lẹ̀. Ọlọ́run ní kúlẹ̀ alumma shuhadahakum, ẹ bá mi pe àwọn ẹlẹ́rìí yín wá, alladhina yashhadun anna Allah harrama hadha, tí ó jẹ́rìí pé intẹ́ ń sọ pé èèwọ̀ yìí èèwọ̀ ni. Subhanahu wa ta'ala. Ọlọ́run tó wá ń sọ fún Ànábì pé intẹ́mi Ọlọ́run ò ṣe léèwọ̀, ó ní bá mi sọ fún wọn pé àwọn Yẹhudi àtàwọn Nasara tàbáwọn ẹ̀mí, alumma shuhadahakum, ẹ lọ pé àwọn ẹlẹ́rìí yín wá tàbáwọn Ọlọ́run yín, alladhina yashhaduna anna Allah harrama hadha, tó lè jẹ́rìí pé ń tẹ́ ń sọ pé èèwọ̀ yìí èèwọ̀ ni. Ọlọ́run wá sọ fún Ànábì Muhammad, ó ní fa in shahidu, tí wọ́n bá sọ pé kinní kan èèwọ̀ tí èé ṣe mi ni mo ṣe léèwọ̀, fala tashhad ma'ahum, má bá wọn jẹ́rìí o. Ṣe orípò tó yẹ kí mùsùlùmí wà? Fala tashhad ma'ahum, má bá wọn jẹ́rìí pé èèwọ̀ ni o. Wala tattabi'i ahwa'ahum, má tẹ̀lé fẹ́ẹ́nu alladhina kadhabu bi ayatina, àwọn tí wọ́n fẹ́ máa sọ àwọn ìdájọ́ tàwọ̀ Ọlọ́run dirọ́. Ó ní walladhina la yu'minuna bil akhirah, àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú ọ̀run, wa hum bi rabbihim ya'dilun, tí wọ́n ń fira wọn kẹgbẹ́ Ọlọ́run níbi kan sọ pé kíní kan haram, kíní kan halal. Sórí ibi tọ́lọ́run fi kó wa, wo ibi tó fà nábì sí. Kódà nábì ò lè ṣe nǹkan léèwọ̀ ká mọ́ sọ pa wà àfà. Ànábì ò lè mọ̀ọ́mọ̀ sọ èèwọ̀ di halal ká mọ̀ wá sọ fáwa. Àmẹ́lẹ́ ní àwa a ní àyà kókó nàkí pẹ̀lú ronú wa láti haramize and halalize. Gbọ́ntọ́lọ́run sọ níbi tí àwọn Yẹ̀wúdí gbójúdé, wọ́n mọ̀ sọ nǹkan ní haram fúnra wọn. Ọlọ́run dẹ̀ sọ fún wọn pé ànábì sọ fún wọn pé halumma shuhada'akum alladhina yashhaduna anna Allaha harrama hadha, bá mi ní kí wọ́n pe àwọn aṣojú wọn wá, àwọn ẹlẹ́rìí wọn tí wọ́n lè jẹ́rìí pé eléyìí èèwọ̀ ni, pé Ọlọ́run ló sọ déèwọ̀. Gbogbo wa tá à ń sọ pé oúnjẹ Christmas èèwọ̀ ni, ẹ̀mẹ́rìí wa pọ́ Ọlọ́run ló sọ déèwọ̀. Ẹkùn àtàmọ́ àtàmọ̀lẹ́ lọ́mọ pẹ̀lú ronú. Kì í ṣe pé mi ń jẹ́ ni mo fi ń wí, àmọ́ ẹ má jà kọjá àlà Ọlọ́run. Èyí tí mò ń sọ yìí nísìnyí kò ní tẹ́lómi lọ́rùn, torí pé àyà Kùránì tí mò ń ka yìí náà yóò máa tẹ́ mọ́lẹ̀ fún ìrònú. Fàyín ṣáìdù, tó bá jẹ́rìí pé èèwọ̀ ni, ìrà Ànábì, la tashhad ma'ahum, má bá wọn jẹ́rìí o. La tattabi'i ahwa'ahum, má tẹ̀lé fẹ́nu wọn o. Àwọn ta ni? Alladhina kaddabu bi ayatina, àwọn tí wọ́n ń fẹ́ máa sọ òfin wá dirọ́. Ọlọ́run sọ pé nǹkan halal, èyí ń sọ dàrọ́. Ó ní walladhina la yu'minuna bil akhirah, àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú ọjọ́ kẹyìn, wa hum bi rabbihim ya'dilun, wọ́n ń fira wọn kẹgbẹ́ Ọlọ́run. Kéèyàn máa lanu kó máa sọ nǹkan kan dèèwọ̀ nínú Ìsìláàmù yìí o, irú ẹni náà ó ń fi rẹ̀ kẹgbẹ́ Ọlọ́run ni, torí pé ànẹ́bì fún rẹ̀ ò ní ọtọ́rítì ẹ̀. Ìyẹn là ń sọ láti àwa náà dẹjọ́ ń sọ ọ̀rọ̀ Islam, kìí ṣe ń tà ń búra wá sí. Lágbájá mú ráàyù kan wá, ráàyù tiẹ̀ nìyẹn. Àmọ́ kéèyàn mú àyà kan wá, àyà ti kúrò ní ráàyù tó bá ti níbàámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àmọ́ o kàn lọ mú ráàyù kan, ó wá mú Kùránì tí ò bá lọ, eré ló ń ṣe. Naam, mo wá fẹ́ jẹ́ kó yé wa pé innal muharramati al-asasiyya fi tanzil Gbogbo ntọ́lọ́hun ṣe léèwọ̀ nínú Al-Qur'an 14 ni. Gbogbo ntọ́ba mi ṣe léèwọ̀ nínú Al-Qur'an o, 14 ni. Àmọ́ mi ò ní lọ ọbẹ̀ lónìí ní tìtorí àsìkò, màá padà wá mú as a topic. Gbogbo ntọ́lọ́hun ṣe léèwọ̀ tó jẹ́ àṣàṣì ìyá ìpìlẹ̀ nínú Al-Qur'ani 14 péré ni. Gbogbo yòókù tẹ́nìkan bá sọ di haram, irọ́ ní ń pa. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ká wá kú òmẹ, ká wá padà sí orí wọ́n rí pé n tó fà á tí mo fi ń sọ̀rọ̀ yìí náà ni wípé ara bí tá a ti yẹpẹrẹ Alukur'ani nù yẹn, kálukùránì máa sọ a, káwa máa sọ b pẹ̀lú rònú tiwa, kó wá já sí pé ìrònú wa yẹn ni ó wàá tẹ alukur'ani mọ́lẹ̀. Gbogbo wa náà lájọ yẹpẹrẹ alukur'ani mẹ́ kọlọ̀nkó là wa. Náà ẹ rí i pé mo ti fa tọ́pì kan yọ mẹ́ pé nǹkan ìpìlẹ̀ tó jẹ́ èèwọ̀ nínú Kùránì 14 ni, àá padà tírìtì ẹ̀ńjọ́ mi, kọ́lọ̀ ń ṣe dáadáa fún wa. Náà ká wá padà sórí ọ̀rọ̀ súnà pẹ̀lú àwọn àdìsù tá a kó jọ, tá a sọ pé kíkó àwọn àdìsù yìí jọ bídà ni wọn, kódà ó kó bídà, bídà á tó ń dọ̀lẹ́ ẹlẹ́tùn, bídà ànú ni. Gẹ́gẹ́ bí àdìsù táwọn àfọ̀nsúnà máa ń kà fún wa, wọ́n á sọ fún wa wípé anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, wọ́n á ní nínú wáàsí rẹ̀ tó ṣe gbẹ̀yìn ni wípé alaykum bi sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di, addu alayha bin nawajisi wa iyyakum wa muhaddathati al-umur, fa inna kulla muhdathatin bid'ah wa kulla bid'atin dalalah wa kulla dalalatin fi an-nar, fal-'iyadhu billahi minan nar. Bí wọ́n ti máa sọnù, wọn lá nẹ́bí sọ pé alaykum bi sunnati, ojú ọ̀nà èmi ànẹ́bí tí ń ṣe súnà mi dọwọ́ yín o, wa sunnati al-khulafa'i ar-rashidina al-mahdiyina min ba'di, àti súnà àwọn tí wọ́n jẹ́ khulafa o, tí wọ́n jẹ́ ar-rashidun, àwọn tí wọ́n mọ̀nà, al-mahdiyyin, tí yá pé àwọn náà ni wọ́n gorí ìtẹ́ngbà tí mi ò sí mọ́, súnà wọn náà dọwọ́ yín o. So wà ní adú alayha bin nawajis, ẹ di ìlànà wọn mú, ẹ mú dáadáa, ẹ mú dáadáa, wa iyyakum, kẹ́ wá ṣọ́ra gbogbo muhdathatil umur, ìyẹn táwọn èèyàn máa dálẹ̀ lẹ́yìn àwọn wọ̀nyí, ìyẹn tí wọ́n máa dálẹ̀ lẹ́yìn àwọn mẹ́rin wọn. Ní fa inna kulla muhdathatin bid'ah, gbogbo tí wọ́n bá dálẹ̀ lẹ́yìn wọn yẹn, wọ́n ní bídà ni. Wa kulla bid'atin dalalah, wọ́n ní gbogbo bídíà yẹn ànú ni. Gbogbo àdìsí tó gbajúmọ̀ ni. Wa kulla dalalatin fin nar, gbogbo tó bá ti wá jẹ́ dọ̀làlà yẹn, wọ́n nínú náà ni, bí yẹn bá ti yà ń díẹ̀, iná ní lọ. Ẹ wá dákun, Ànábì kọ̀ kí wọ́n kó àdísù jọ lójú ayé rẹ̀, ó sì ní man kataba anni shay'an siwa al-Qur'an falyamha, wọ́n sì parẹ́. Àbá àfa wa Abu Hurairah náà ló sọ yìí pé aharaknahu bin nar, wọ́n láwọn dáná sun lójú ayé àná Muhammad, wọ́n láwọn dáná sun. Ń gbọ́ ojojú ayé Abubakar, òun náà tó kó àwọn èèyàn jọ, ó kì wọ́n nílọ̀, wọ́n dáná sun. Umaru náà tó kì wọ́n nílọ̀, ó dáná sun. Usmanu náà tó dé, òun náà tún ṣe bẹ́ẹ̀. Àwọn kìbárù sọ̀hábà náà wọ́n tún ṣe bẹ́ẹ̀. Kí ló wá dé lónìí tó wá jáde sùn kan yẹn náà làwa gbé sórí Al-Qur'an? Naam, jẹ́ ká wá tẹ̀síwájú. Ash-Shaykh As-Sibai rahimahullahu ta'ala, wọ́n wá jẹ́ kó yé wa, wọ́n ní kanati sanatu 40 min al-hijra hiya al-haddu al-fasilu bayna safa'i sunna wa khulutha min al-kadhibi wal-wada'i. Gbogbo téèyàn lè fi wọn àdíìsì tó lálàáfíà nínú Islam, 40 years péré sí jíra náà Muhammad, 40 years péré sí jíra náà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, lèyàn lè fi hàn, lèyàn lè fi gbé àdíìsù tí nǹkan ò ṣe. Alhaddu alfasil bayna safa'i sunna, tá a bá ń wá sunna tó yẹ kóró, wa khulusiha min alkadhibi, tá tí ò ní nírọ́ nínú, walwada'i, Tí ò ní àrọ́bá pé wọ́n rọ́ ọ́ ni. Wa bayna tazayudi fiha, ṣe rí gbogbo láàrin tó bá wá lé ń bẹ̀, wattikhadha wasilatan li khidmati al-aghrad as-siyasiyya, gbogbo tó kù lẹ́yìn 40 years yẹn, wọ́n lò ó láti fi ṣe self interest, personal interest àti fún political reasoning ní gbogbo àdìsù wọn yẹn. Kí la lè fi wọn 40 years yìí? Ó rí i pé látìgbà tá Ànábì ti ṣe ìjìra kó ní Mákà lọ Mẹdínà, ìwọ náà mọ̀ gbà náà sí àsìkò àwọn kùlàfà òràṣìdúnà yìí ni gbogbo tó ti bọ́ sásìkò àwọn Màáwíyà, àgbélẹ̀rọ àdìsù ni tó bá ti wá sẹ́yìn wàá máa gbọ́. Àfáàní gbogbo tó kù lẹ́yìn yẹn, wọ́n lò ó láti fi lò ó fúnra wọn fún ìrònú àgàràdì sàyàsíyà, èrò òṣèlú tí kò àwọn fẹ́ ṣe ni wọ́n fi ń kó àdìsù jọ lẹ́yìn náà. Ó ní wal inkisamat ad-dakhiliyya, àti pínpín tó ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn wa, ad-dakhiliyya, inkisamat ad-dakhiliyya, so àwọn pínpín ogun abẹ́lé láàrin ara wọn tí kò àwọn lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ba'da an ittakhasa al-khilafa bayna Muawiya, lẹ́yìn tí ọ̀rọ̀ khilafa ti di wàhálà láàrin Muawiya shakilan harbiyan, tó ti ń di pé ó ti ń dogun, ó sì ti ń dọ̀tẹ̀, ó ti ń di pé àwọn Muawiya ń dájú ogun kọ Ali, àwọn gúrúùpù Ali náà ń dájú ogun kọ Muawiya, tó fi ń di pé sáàlà ti dìmọ́, wọ́n fi ń ta ẹ̀jẹ̀ lẹ̀ lẹ́jẹ̀ tí ò mọ níwọ̀n, wa azaqat minhu arwah, tó sì mú ọ̀pọ̀ ẹ̀mí lọ. Níbẹ̀ yẹn làdíìsì ti bẹ̀rẹ̀ sí ní wàhálà. Wa ba'da an inqasama al-muslimuna ila tawa'ifin, àtìgbà tó di pé àwọn mùsùlùmí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín sọ́nà oríṣiríṣi, tawa'ifin muta'addida, wọ́n pín sọ́nà oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi, àrí Ṣíà, àrí Súnà, àrí Rọ́fídọ̀, àrí Mu'tazila, àrí Khawarij. Gbogbo oníkálukú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pín bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Pípín yìí, qad hawala kullu hisbin, gbogbo àwọn hisbu kankan, tá a bá sọ pé hisbu, àwọn group, ahsab, groups, hawala kullu hisbin an yu'ayyida mawqifahu bil Qur'an wa bis sunnah. Gbogbo gúrùpù kankan tí wọ́n ya lọ yìí, kó wá ní wá ń dá ọgbọ́n ni wọ́n sì ń lo ète láti máa lo alukur'an láti máa fi ṣe ìkúnlọ́wọ́ lórí táwọn bá dúró lé lórí àti sunna. Wa tabi'iyyun, kódà níbi tí wọ́n ṣe é dé, alla yakuna ma'a kullin yu'ayyidanihi fi kulli ma yada'i, gbogbo ibi tó ní kálukú wọn bá wò pé báyìí làwọn máa ṣe, báyìí ní táwọn máa ṣe, wọ́n ó rí wípé àwọn wá alukur'an tí ó sọpọ́tì nǹkan yẹn, kódà tí ò bá sí àyà, wọ́n ó tú àyà yẹn tí ó níbàámu síbi táwọn fẹ́, wọ́n ó sì mú àdísù, wọ́n ó rọ̀ ọ́ fún tí wọ́n fẹ́ yẹn, tó fi di pé fa'amila ba'dul ahsabi ala an yata'awwalu al-Qur'an ala ghayri haqiqati, tó fi di pé ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tú Qur'an tí wọ́n ń fún nítumọ̀ tí èé ṣètumọ̀ rẹ̀. Ibẹ̀ yẹn láti wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn ruwaat fún àyà pé àá kà báyìí, tàbá kà báyìí yóò fún wa nítumọ̀ báyìí, tàbá kà báyìí yóò fún wa nítumọ̀ báyìí, tàbá kà báyìí yóò fún wa nítumọ̀ báyìí, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ikhtilaful qira'at láti lè máa fi support atrocities tó ní kálukú bá fẹ́ commit. Mu'tazila yóò wá àyà Quran, yóò tú síbi tó tẹ́ lọ́rùn. Rọ́fídọ́ yóò ṣe the same thing, Sunna yóò ṣe the same thing, Shia yóò ṣe the same thing.
Wọ́n sì máa rọ àdíìsù fúnra wọn. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tú Quran, ni wọ́n ń fún ní túmọ̀ gíra hakíkọ́tì tí kìí ṣe túmọ̀ Quran yẹn. Jẹ́ pé problem yẹn náà ṣì wà ńlẹ̀ dọ́là, tó fi di pé tó o bá ń bẹ̀rẹ̀ sí ní wo àyà Quran mi lọ́dọ̀ alùsùnà, wọ́n ó tú sí bó ti tẹ́ra wọn lọ́rùn. Tó o bá padà sọ́dọ̀ àwọn ṣíà, àwọn ṣíà náà ó tú sí bó ti tẹ́ wọn lọ́rùn. Lápèjúwe, bí kan máa sọ̀rọ̀ mútà, kò sí tó ń jẹ́ mútí àánú Quran, tó bí a contemporary marriage àbíkílẹ̀ tí ń pè ní pé kó o bá obìnrin sùn, pé kò fẹ́ fẹ́ lọ́sẹ̀ méjì mẹ́ta, kò sí nínú Quran. Lọ́ọ̀kà ntọ́lọ́ ń sọ ni pé mẹ́tẹ̀ẹ̀n, tó bá ń sọ pé mẹ́tẹ̀ẹ̀n ó nà obìnrin tó fẹ́ fẹ́ tó rí pé kò mọ̀ ẹ́ mọ́, ó sì tí ì níbàálò pẹ̀lú ẹ̀, ó ti wá san dáwórì fún un. Nínú dáwórì yẹn, má gba gbogbo ẹ̀ padà, torí pé o ti rá àsìkò ẹ̀ kan láre. Famatti'uhunna, ẹ jẹ́ kí wọ́n jẹ nínú àǹfààní àrísìkí yẹn. Làwọn ó máa tú sí wípé matti'uhunna ṣe ni kọkùnrin yẹn máa bá sùn. Ṣíyà lọ bẹ́ẹ̀, wọ́n jọ lọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni. Àmọ́ tí ṣíyà bá ti dúró lórí nǹkan, àwọn wá yí padà, wọ́n ní àdísù náà sáká rẹ̀. Bó tiẹ̀ já sí àdísù ò lè ṣe tansikhul Qur'an, àdísù ànábì kò lè pààyà rẹ̀ nínú Qur'an. Jẹ́ ń sáré fún ẹ lẹ́rìí lórí èyí ni. Qala Shafi'i, qala Shafi'i wa Ibn Hazmi min ba'dihi, wọ́n jẹ́ kó yé wa pé innahu la yasihu an takuna sunnatun nasikhatun li Qur'an aw sunna. In tí ò ṣe é gbọ́ létí ni kò tiẹ̀ lálàáfíà ká máa sọ pé súnà ń pa kinní kan rẹ́ nínú alukur'an, bí irú ọ̀rọ̀ wèrè tí wọ́n máa sọ pé súnà ló pa azani yàtù, ló pa àyà kálẹ̀yàn ní blálà, ìnàlẹ́kọ̀ọ́ yẹn ló wá súnà ló wá parẹ́. Ẹ rí i pé ọ̀rọ̀ tí ò bá làákàyè mu ni. Ó ní wala yujadu nassun dallu ala nuski, a lè rí ẹ̀rí kan, nọ́ọ̀sù kan tó lè fún wa ní ìtọ́ka pé àdísù ó wà máa pa kùránì rẹ̀. Ó ní lè annahu law jaza hadha, tẹ́lẹ̀ yìí bá fi lè lẹ́tọ̀ bẹ́ẹ̀, la kharajat amatu sunan min aidi nasi bi an yaqulu la'alla mansukha. Kódà gbogbo súnà tó wà lọ́wọ́ àwọn èèyàn yẹn, àwọn ọba kan máa sọ pé ó ti pa nǹkan rẹ́ ni, ó ti pa nǹkan rẹ́ ni. Wa laysa bi nuski fardun abada, ìpa nǹkan rẹ́ kò sí fardu fún. Illa athbata makana fardu kal kiblatayn, àfi taari gẹ́gẹ́ bí kárí kíblà méjì, ká mọ̀ pé kíblà kan yìí o, ànábì ń kírun ń bẹ̀ tẹ́lẹ̀, eléyìí kò kọjú síbẹ̀ mọ́. Àmọ́ ká máa lo àdísù, ká máa sọ pé ó pa kùránì rẹ̀, a sì láyà débẹ̀, àwọn àfáà ń ṣe bẹ́ẹ̀. Ìmáàmù Ṣáfi'í tó sọ fún wa wípé eléyìí tí mo sọ yìí lọ́wọ́ wà nù ar-Risala lil Imam Ṣáfi'í, ó ní la yakunu nusku li sunna bil Qur'an illa ba'da sunnati nasikatun li sunna al-mansuka. Ẹ lè máa lo sunna kẹ́ máa fi pa sunna rẹ̀. Èwo ni kẹ́ máa lo sunna kẹ́ máa lẹ́ẹ̀fẹ́ fi pa alukur'ani rẹ̀? Ọlọ́run kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́. Eléyìí náà pẹ̀lú àwọn kátikátí tá a gbé wọnú Islam, tá a máa sọ wípé ah, kódà Ìmáàmù Ṣáfi'í ó tẹ̀síwájú gan lórí ẹ̀ púpọ̀ ni. Ó ní fama kana mina sunna bí wahyin fala ya'ti muta'aridan ma'al Qur'an. Gbogbo tó bá lè jẹ́ sunna láyé, tá a bá fẹ́ sọ pé pẹ̀lú wáyé o, pẹ̀lú alukur'ani o, fala ya'ti muta'aridan ma'al Qur'an, kò lè forí máa gbá Qur'ani o, kó wá máa takò. Wala mansukhan bih, kódà kò lè pa nǹkan kẹrẹ́ nu Qur'ani o. Wala ya'ti shay'un, kódà kò lè kó wala bi ayyi shay'in, kódà kò lè pa nǹkan kẹrẹ́ nu ẹ̀. Fala yunsikhuhu Qur'anun wala tunsikhuhu sunnatun li'annahu la tabdila li kalimatillah, kò sí tó lè yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Ara àwọn ibi tá a ti kó wàhálà tí ò sí wọnú Ìsìláàmù nìyẹn, táwọn àfọwọ́mọ gbójúbáyà tí wọ́n máa sọ pàdísù kan pa áyà kan rẹ́. Ẹ wo bọ́n ṣe yẹpẹrẹ alukur'an. Bí mo ti wá ń tẹ̀ ẹ́ lọ síwájú, lẹ́yìn tí àwọn àáfàá yìí tí wọ́n ti wá pín, táwọn sàhábà ti pín, Sóríṣiríṣi ọ̀nà. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní lo ète láti máa lo Quran síbi tí ó bá tẹ́jọ wọn lọ́rùn. Kódà ó di pé wọ́n ń fún Quran nítumọ̀ tí èé ṣe tiẹ̀ kó lè lọ sí bí wọ́n ti ń fẹ́. Wájà máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Mo ní fàámìlà bàdó, àwọn kan nú wọn, wọ́n ṣe débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní yí túmọ̀ Alukur'ani padà, wọ́n ń fún ní túmọ̀ tí èé ṣe túmọ̀ rẹ̀ dè ní ẹ̀ sì bá rú ẹ̀. Wa an yuhmalu nususun ma la tahtamiluhu, kódà wọ́n á máa lo nọ́ọ̀sù alukur'an fún tí nọ́ọ̀sù yẹn ò tiẹ̀ sọ ń pè rárá. Wa an yada'a ba'duhum ala lisani rasulillah ahadithun, àátúmọ̀ rí inú wọn tí ó tún máa rọ àdísù fúnra wọn tí wọ́n máa lánàbì ló sọ bẹ́ẹ̀, tó ayyidu da'wahum, láti fi kún ìpèpè wọn lọ́wọ́. Ba'da an azza alayhim mithla dhalika fil Qur'an, lẹ́yìn tí wọ́n ti rírú ẹ̀ ṣe nú al-Qur'an, látara pé wọ́n rí Qur'an há sórí dáadáa, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn mùsùlùmí rìwáyà Qur'an àti kíkà rẹ̀ ó ti wà lórí wọn. Wa min una kana wadu al-hadith, ibẹ̀ ló ti di pé ká bẹ̀rẹ̀ sí ní máa rọ hadith. Waqtilatu sahih minhum bil mawdu, kò wá sí yàtọ̀ pàdísù kan lálàáfíà, àdísù kan àgbélẹ̀rọ, gbogbo ẹ̀ wá dàrú dàpọ̀ mọ́ra wọn. Wa awwalu ma'ana tarakahu alwudah, ọ̀nà tí àwọn tí wọ́n ń rọ àdísù yìí kọ́kọ́ gbà láti máa rọ hadith náà ni fi fadail al-ashkhas. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ pé lágbájá lọ lájú lágbájá lọ, fọ́dílù Muawiya ala Aliyi, ọlá Muawiya lórí Àlí, ọlá Àlí lórí Muawiya, ọlá Usmanu lórí lágbájá, ọlá lágbájá lórí lágbájá, tó sì já sí pé Ọlọ́run ti jẹ́ kó yé wa nú Al-Qur'an yìí pé wa a'lamu bikum, ó sọ fáwọn sàhábà yẹn, èmi ni mo mọ̀ yín, idh antum ansha'akum minal ardi, nígbà tí mo ti ń dá yín láti inú lẹ́lẹ̀, wa idh antum ajinnatun fi butuni ummahatikum, àti ńgbà tí mo ń dá yín tẹ́ wà nínú ọkùn àwọn ẹ̀yà yín, la tuzakku anfusakum, ẹ gbọ́dọ̀ fọ ara yín mọ́, wa a'lamu biman ittaqa, torí èmi ni mo mẹ́ni tó ń bẹ̀rù Ọlọ́run nínú yín jù. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní àwọn tọ́lọ́run jẹ́ kó yé wọn pé èmi mo mọ fọ́dílù o, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rọ fọ́dílù fún wọn bí irú wèrè táwa náà ṣe kọjá lọ ní òní. Sheikh Adama ojú kí lorúkọ rẹ̀, Ibrahim Niyasu, ṣé Ibrahim Niyasu ojú Ibrahim ojú Adama, tá ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló mẹ́ni tó jù náà méjèèjì. Ṣọwọ́ lè yẹn máa fi jura, Ọlọ́run ló mẹ́ni ó jù náà méjèèjì. Ẹnìkan kó ọrọ̀ ayé jọ pẹ̀lú wòlíì rẹ̀, ẹnìkan mú ọrọ̀ ayé ó pàtì, kò rí sí nǹkan kan, ó kọ̀ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, kò bójú ẹ̀yìn kan mú nǹkan wá fún ẹnìkan, bójú ẹ̀yìn kó adíyá fún ẹ̀, ń fi wọ́n wéra wọn. Ẹ fi wọ́n lẹ̀ fọlọ́run, ẹ fi wọ́n, Ọlọ́run ló mẹ́ni ó lọ́lá jù. Àtúrà àwọn ọmọ kéwu Ádámù míì tí wọ́n sínwín, tó já sí pé ìmọ̀ ni wọ́n ń lò ń bẹ̀ yẹn, láì nímọ̀ wọn lè jẹ́ èèyàn ń bẹ̀, táwọn náà tó ń sọ kátikàti. Ẹ fi wọ́n lẹ̀, Ọlọ́run mẹ́ni ojú. Bí yóò ṣe jẹ́nu, ọ̀nà tí wọ́n kọ́ gbà nìyẹn fi fadail ashkas, láti máa bu ọlá fẹ́nìkan jẹ́ nìkan. Ànábì ò sọ ọlá ẹnìkan lórí ẹnìkan. Gbogbo àdísù tó bá rí tó ń sọ̀rọ̀ pé nìkan ó lọ́lá, fọ́dílù Muawiya, fọ́dílù Abubakar, fọ́dílù Usman, fọ́dílù Aliyi, àgbélẹ̀rọ ni. Ó dẹ̀ wà náà sọ̀ha. Waqad wada'u al-ahadith al-kathira, wọ́n rọ ọ̀pọ̀lọpọ̀ hadith fi fọ́dílì a'immatihim ruwasa'u ahsabihim, lórí ọlá tó ń bẹ fáwọn aṣíwájú wọn, àwọn olórí àwọn ìjọ wọn. Wa yuqalu anna awwala man fa'ala dhalika, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ eléyìí, tó kọ́kọ́ pinlẹ̀ rẹ̀, àṣíà, àwọn ṣíà ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ká máa rọ àdíìsì ala ikhtilafi tawaifihim, lórí bọ́n ṣe jẹ́ gúrùpù oníranran. Kama qala ibn Abil Hadid, gẹ́gẹ́ bí àfáwà Abil Hadid ṣe sọ fún wa nínú Sharh Nahjil Balagha, wọ́n jẹ́ òye wa ń bẹ̀ pé i'lam, lọ́mọ o, anna asl al-kadhibi fi ahadith al-fada'ili ja'a min jihati ash-shi'a, ká bẹ̀rẹ̀ sí ní máa pa irọ́, ká máa fi rọ hadith lórí ọlá tí lágbájá kan ní, Min jihati ṣíà, ọ̀dọ̀ àwọn ṣíà ló ti wá. Wa qad qabalahum jahalatu ahli sunna, làwọn ahli sunna, àwọn tí wọ́n jẹ́ báfà ṣe wí nìyẹn o, àwọn tí wọ́n jẹ́ aláìmọ̀kan nínú àwọn sunna náà, làwọn náà bá dìde ńlẹ̀ bil wada'i, làwọn náà bẹ̀rẹ̀ sí ní rọ àdìsù. Ó wá di pé sunna ń rọ àdìs, ṣíà ń rọ àdìs, sunna náà ń rọ hadith. Wọ́n wá dẹni tó jẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ àdìsù kalẹ̀, wọ́n ń parọ́ ẹ̀ mọ́ anab Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Eléyìí tí mo wí lọ́kànú asúnnatu wa makanatuha fi tashri', asúnnatu wa makanatuha fi tashri', tíra náà rí, torí pé lómi yóò kàn máa sọ nǹkan mi gbà mí. Tíra náà rí, asúnnatu wa makanatuha fi tashri', òun ni asúnnatu wa makanatuha fi tashri', pálí ẹ̀rí, asúnnatu wa makanatuha fi tashri'. So àwọn tíra yẹn ń bẹ, àwọn ibi téèyàn fi panu, téèyàn fi ra tíra jọ. Wallahi, ẹ bèrè lọ́dọ̀ àwọn tí wọ́n súnmọ́ mi, yóò kọ́lé, yóò ra mọ́tò. Walillahi alhamd, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó wá ń ṣàǹfààní nísìn. So ìyẹn lọ̀rọ̀ tá a sọ yìí, torí bá lómi ó lè ní àgíní kan, ọ̀rọ̀ Google nìkan ló wọ́n wí, yóò kàn máa sọ ní ọ̀lọ́ Google ni. Ẹ tó o bá ní mà ó rí nǹkan lórí Google, tọ́rọ̀ bá sì yí ọ, ó máa bó ti yanjú ẹ̀. Eléyìí náà ní ọ̀rọ̀ tí àfa wa Mustapha Sabai tí wọ́n sọ fún wa lórí ọ̀rọ̀ sunna. Gbogbo tí èèyàn fi lè yanjú àdísù tó lálàáfíà ní Ìsìláàmù yìí kò ju 40 years lọ. Gbogbo tó kù lẹ́yìn yẹn, kharafat ló pọ̀ jù. Wa kataba Dr. Sheikh Muhammadu Ajaj Al-Khatib, Dr. Sheikh Muhammad Ajaj Al-Khatib, tó bá lọ ka tata ònúwánu tí wọ́n pè ní ibtilahul wada'i wa asbabuhu, ikhtilafu ibtilahul wada'i, ibtilahul wada'i wa asbabuhu, àdánwò bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní rọ hadith àti tó fà á. Afáwá ṣàlàyé, wọ́n ní baqiya al-hadithu an-nabawi safiyan la ya'tarihi al-kadhibu wa la yatanawaluhu at-ta'rif wat-talfiq. Wọ́n ní àdísù ànábì ń bẹ, ọ̀rọ̀ rẹ̀ ń bẹ, safiyan, lọ́rọ̀ tó mọ́, la ya'tarihi al-kadhibu, tí irọ́ ò sí ń bẹ, wa la yatanawaluhu at-tahrif, tí ò sí padà ń bẹ, wat-talfiq. Talfiq yẹn, òun náà ni kílẹ̀ tí máa pè náà, òyìnbó bí wọ́n ti máa rọ nǹkan yìí. Astaghfirullah, òyìnbó yẹn sá fún mi. So fabrications, àtẹlifík là ń pè ní fabrication. So wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fabricate hadith, tahrif, wọ́n bẹ̀rẹ̀ sí ní yí èyí tí wọ́n mọ̀ padà, wọ́n á yí túmọ̀ ẹ̀ padà, wọ́n á yí ọ̀rọ̀ padà. Kò wọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tiwala ijtima'i kalimati al-umma ala al-khulafa'i al-arba'a ar-rashidin, lẹ́nu gbà táwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ń bẹ, Abubakar, Umar, Uthman wa Ali, lẹ́nu gbà wọn àdísù nítumọ̀, ó sì lálàáfíà. Qabla an tanqasima shi'un wa ashabun wa ahsabun, kó tó di pé oníkálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀, tí wọ́n lọ ní shi'un wa ahsabun, wọ́n lọ ní groups, wọ́n lọ ní ikọ̀ ikọ̀, kó wá dúró lọ́tọ̀. Wa qabla an yandassa fi sufufiha al-masalih wal hawa, lóníkálukú wa bọ́ síbẹ̀, àtẹni tó lálàáfíà, àtẹni tó gbádùn, àtòǹfẹ́nu. Lọ ka ilé inú asúnná qabla tadwin, asúnnatu qabla tadwin, tíra tá ń pè ní asúnnatu qabla tadwin náà rè, asúnnatu qabla tadwin, ìyẹn náà ń bẹ. So ọ̀rọ̀ táfà sọ yìí pé ẹnu wọn bá gbà téèyàn lè fi recognize àdìsú gbádùn 40 years sí ìjírá, ìyẹn fi hàn pé ẹnu àsìkò àwọn kùlàfáà rashidun náà ni. Náà bẹ́ẹ̀ náà ni Ad-Daktoru Sheikh Muhammad Ajaj al-Khatib, tá a bá tún tẹ̀síwájú nínú as-sunnatu qabla tadwin yẹn, wọ́n tún jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọ́n lé walam yaqtasiru al-wad' ala fada'il al-ashkhas. Àwọn òpùrọ́ wọ̀nyí, wọ́n wá fi àdísù yẹn mọ́ lórí akọ̀ǹbu ọlá fún yẹn lórí rírọ̀ àdísù, wa da'am al-arahu wal-afkar, wọ́n ti gbèrò nù àtàwọn làákàyè wọn al-aqaidiyya, wọ́n gbé wọnú ọ̀rọ̀ àkídà, wal madha'ib as-siyasiyya, wọ́n gbé wọnú ọ̀rọ̀ òṣèlú. Àfáàní bal ta'addaha ila mukhtalifi abwabil hadith, kódà wọ́n tún gbé kọjá àlàdé bíi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ báàbù hadith, báàbù hadith kádà, ojú ọ̀nà hadith báyìí, báàbù hadith kìíní kan. Àfáàní wakadatil ahadithul mawduha tatanawalu jami'u jawanibil hayatil khassa wal ama, débi pé àdísù àgbélẹ̀rọ yìí kò wá síbi tí ò mẹ́nu dé nínú ìṣẹ̀mí ọmọ ènìyàn, débi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀mí ọmọ ènìyàn ládàáyẹnrí àti lákòpapọ̀, níbi tí wọ́n bá kárò àdísù lẹ́dẹ̀. Fawada'ati ahadith fil fada'il wal mathalib, kódà wọ́n tún sọ àdísù débi pé wọ́n sọ àdísù pé ọlá alágbájá rè, wọ́n tún sọ àwọn àlébù lágbájá. Àwọn àlébù yẹn ni wọ́n kọ sínú kutubul ahadith tí bàbá wa Mudirul Markaz ń kà, tó wá ń dùn àwọn èèyàn, tó sì já sí pé wọ́n kọ sínú tírà àwọn àfàsùn náà ni. Wọ́n sọ pé ẹni yẹn ó dá láwọn, yóò tún wá sọ masalib, àwọn àlébù ẹ̀. Ẹ wá ń sọ pé kinní kan dẹ̀dẹ̀ wù rẹ̀, ṣebí wọ́n tú tírà ni. So tí wọ́n bá tú, bọ́n bá pè é, ẹ̀yin ẹ fún nítumọ̀ míì, bí túmọ̀ yẹn ò bá wá ní súnmọ́ dẹ̀dẹ̀ wù rẹ̀ yẹn, ẹ tú kẹfún nítumọ̀ míì. Tẹwàá lẹ́ni yẹn tutù débi pé ó ń gbàgbàkúgbà. Wa ahadith fi manakibil buldan wal hayyam, wọ́n tún rọ àdísù débi pé ìlú kan ó lọ́lá jù ìlú kan lọ, débi pé wọ́n sọ fún wa yìí pé idha radiyallah, tọ́lọ́wọ́n bá bá ń yọnu, takallama fi siriyaniya, ló máa ń fèdè síríà sọ̀rọ̀. Wa idha ghadiba, tí ń bá ń bínú, takallama bil arabiyya. Àwọn lárúbáwá náà ládìsí tí wọ́n bẹ́ẹ̀, tí wọ́n sọ pé tọ́lọ́wọ́n bá ń yọnu ni ó máa fèdè lárúbáwá sọ̀rọ̀, tí ń bá ń bínú ni ó máa fèdè síríà sọ̀rọ̀. Wọ́n tún fẹ́ fálú èdè jura wọn lọ. Léyìí tọ́gà sọ fún wa pé la fadlun lil arabiyyin ala jami' wala al aswad ala al alwad illa bittaqwa. Ẹnìkan ìran kan ò lọ́lá jẹ́ ẹnìkan lọ bí ìbá ṣe pé ìbẹ̀rù Ọlọ́run. Naam, wọ́n tún ṣe débi pé alihaya, ọlá tó ń bẹ fún Sátidé, ọlá tí ń bẹ fún Sunday, ọlá tí ń bẹ fún Monday, ọlá tí ń bẹ fún Tuesday. Wọ́n wàá kó ọlá síbẹ̀, wọ́n bá a débẹ̀. Kódà bí yẹn bá wẹ̀ lọ́jọ́ ọgbà kan, bí yẹn bá wẹ̀ lọ́jọ́ àwo kan, wọ́n bá a débẹ̀. Kódà ó kúrọ̀ fil ibadat, wọ́n tún bá a débi àwọn ìjọsìn oríṣiríṣi, pé ọlá tí ń bẹ fún ìjọsìn báyìí, ọlá tí ń bẹ fún àwẹ̀ báyìí, ọlá tí ń bẹ fún nǹkan báyìí. Wa fil muamalat, wọ́n tún bá a débi bá a ṣe ń bára ẹni lò, wọ́n rọ àdìsù débẹ̀. Wal at'ima wal hadab, bá a ṣe ń jẹ àti bá a ṣe ń bára wa lo ẹ̀kọ́. Wa zuhud, bá a ṣe ń sáfáyé débi pé wọ́n fẹ́ẹ́ lè sọ mùsùlùmí doníranù, tí wọ́n bá débi pé àdúnyà sijinu lil mu'mini, ayé tá à ń wáyé o, ẹ̀wọ̀n ni fún mímì ní o, wa jannatun lil káfìrí, ọgbà àdẹ̀rà ni fún kèfèrí. Tọ́lọ̀ ń dẹ̀ sọ fún wa pé gbogbo tí ń bẹ nú ayé, lilladhina amanu fil hayati dunya, àwọn tí wọ́n gbà mí gbọ́ ni mo torí ẹ̀ dá wọn láyé, khalisatan yawmal qiyama, àwọn ni ó sì dá nǹkan wọn lọ lọ́run. Àwọn alẹ́wọ̀n ni làwọn kan náà bá ń lò bí ẹlẹ́wọ̀n. Wọ́n sì tún rọ àdísù má nẹ́bì náà tí wọ́n fi lè lo bí ẹlẹ́wọ̀n. Irú ẹ̀ náà nípa ànẹ́bì jẹ́ gbèsè kú ni, ànẹ́bì ó rárí kú ni, ó jàdúrà lọ́wọ́ gbà á. Kódà ó bí irú ìtì fọlọ́ máa ń sọ, àbí àfáàní máa ń sọ ni tí ó mọ̀ lánàbì jẹ́ gbèsè kú ni. Irú ibi tí wọ́n ti rí irú àwọn àrònú, irú àwọn àdísù yẹn nìyẹn. Wà díkìrì, wọ́n tún bá débi díkìrì tí wọ́n sọ pé díkìrì kan ló lọ́lá, kìnní kan ló lọ́lá, díkìrì kan ló lọ́lá, kìnní kan ló lọ́lá. Wọ́n dùn àwọn bá débi àdúrà. Kódà wàá fi tébì, wọ́n rọ oríṣiríṣi níbi ọ̀rọ̀ tíbù, bá a ṣe ń tọ́jú ara ẹni, kìnní kan Ìwòsàn ní fún gbogbo kinní kan, kinní kan ní ìwòsàn kinní kan, kinní kan ó ṣe jẹ́ ìwòsàn fún gbogbo nǹkan. Torí pọ́lọ́ ní máa wò yán sàn, nǹkan máa jẹ́ sábàbù ní ẹnu tọ́lọ̀ ń pè ní shifahu linnas, oyin ní oyin. Kẹ́nìkan tó wá ní gbogbo kinní kan, ó lè wo kinní kan sàn kó má wò mí sàn. Ìyẹn ni wọ́n fẹ́ fi pa àwọn èèyàn dànù ńgbà kan tí wọ́n sọ pé kílẹ̀ tí ń pè kíní dúdú ẹbu dúdú yìí wọ̀nyí, wọ́n ní ìwòsàn ní káwọn tí wọ́n ní kòrónà kọ́ lọ máa lò. Wal marad, wọ́n tó rọ fún àwọn àárẹ̀. Wal fitan, wọ́n tó rọ àdísù fún fitan, àwọn wàhálà. Wal mawarith, wọ́n rọ àdísù fún bá ti máa jogún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí náà ń bẹ́ẹ̀ nù àsunnatu qabla tadwin, orí kan bẹ́ẹ̀. Ad-Doktor Yusuf al-Qaradawi ala safhati mawqi'i al-hati, lọ wo sọ́fọ́ àmọ́kí àwọn náà dá sọ̀rọ̀ yìí. Sheikh Yusuf al-Qaradawi wọ́n ní anna nabiyya sallallahu alayhi wa sallam yaj'alu al-Qur'ana kitaban yaktubunahu mundu nazala bihi Jibril. Ó ní anabi sallama ṣe al-Qur'ani ní ìwé kan tí wọ́n ń kọ kalẹ̀ mundu nazala bihi Jibril, bí Jibril ti ń sọ̀ kalẹ̀ wá tó ń sọ fún arafu bismi kitab bel wahyi, wọ́n ti mọ̀ ọ́n bismi kitabil wahyi, wọ́n ti mọ̀ pé kitabul wahyi al-Qur'an, pé al-Qur'an ni ó wáyí ni. Walam yaj'al dhalika lis-sunna, ànábì ò ṣerú ẹ̀ fún sunna, bal sahha anhu qawluhu, bí èyí ṣe pé ń tó lálàáfíà látọ̀dọ̀ ànábì ni pé la taktubu anni shay'an ghayra al-Qur'an, ẹ má kọ nǹkan kan tẹ́ ẹ bá ń gbọ́ lẹ́nu mi yàtọ̀ sí al-Qur'an. Ó ní anna sunna min ajli dhalika, ó ní ìdí nìyẹn tó fi jẹ́ sunna ó dakhala al-munkar, ní nǹkan kí nǹkan fi wọ̀ ọ́, wal mawdu' làwọn àgbélẹ̀rọ fi wọ̀ ọ́, wa ma la asla lahu min al-hadith, àti gbogbo tí ó nípìnlẹ̀ ló fi wọnú ẹ̀. Fadlan ani ad-da'if wal wa'i, ká ṣẹ̀ṣẹ̀ má wàá sọ àwọn da'if, àwọn wa'i, àwọn nǹkan tí ò ṣe é gbọ́ tó lárùn. Wa ma la yuslihu al-ihtijaju bi, gbogbo tí ò tiẹ̀ tọ́ láti máa gbọ́ sétí kí wọ́n máa fi ṣẹ̀rí inú Islam, kó tí máa sọpá dísù ni. Bí ká máa sọ wípé màláìka kú fẹ́ lọ pa Musa, Musa gbá màláìka ikú, ó gbá lẹ́sẹ̀ lójú, ojú màláìka kú wá yọbọ, ó wá sunkún lọ ọ̀dọ̀ Ọlọ́run bí arsaltani ila abdin la yuridul maut, ó rán mi lọ ẹni sọ́dọ̀ ẹni tí ò fẹ́ kú. Ṣe ni pé bí ìgbà tí màláìka kú gan tó ń kí fún Ọlọ́run ni bí arsaltani, wo bí màláìka ṣe ń bọ́ lọ́hún sọ̀rọ̀, arsaltani ila abdin la yuridul maut, ó rán mi lọ bẹ́ni tí ò fẹ́ kú, ó ń kí. Tọ́lọ̀ wá dá ojú rẹ̀ padà, ó ń kí fún Ọlọ́run, màláíkà kú kí fún Ọlọ́run. Àdísù sí nìyẹn náà, ó wà nù Sahih, ó wà nù Bukhari. Anábì Musa ń wẹ̀ lódò, àwọn èèyàn wá pè lólobó, ó sì kaṣọ sórí òkúta, òkúta wá ń gbé aṣọ rẹ̀ lọ́wọ́ ọ̀dọ̀ àwọn èèyàn, ní wọ́n ń pariwo sáwọ́bí hajar, sáwọ́bí hajar, tí Musa fi wá sáré títí tó fi wọ àárín àwọn èèyàn ní òwò. Eléyìí náà wà ní Bukhari. Láwọn àdísù tó ń yẹ̀ yí àwọn ànábì Ọlọ́run, àìmọye èyí tó yẹ̀ yí ànábì Muhammad náà, tó sì já sí pé táwọn èèyàn bá ń sọ ẹ́ ni wọ́n ń tako súnà. Àwọn nǹkan yóò dá gbogbo tí yóò bá Imam Shafi'i radiyallahu ta'ala anhu gbọ́n tó sọ ń bì, ó ní la tukhalifu sunnatun an rasulillah, nínú tíra tí mo gbé jáde nísìn, la nuskhafu sunna, torí pé làákàyè tiwa wọ́n kàn ṣe rí ẹ̀ lọ bí wípé n táwọn àfa wa bá kàn ti sọ yìí nìkan, bí Ibn Uthaymin nìkan ló kàn sọ ní o. Ó ní la tukhalifu sunnatun an rasulillahi kitaballahi bihalin, súnà kan láyé tó lè yapa alukur'an ó lè rí súnà kọ́ wá ní súnà yẹn wọ́n wá wò lọ títí, súnà yẹn wá yapa alukur'an, níbo ló ti fẹ́ rí kí súnà yẹn sì jẹ́ tànà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ká má rí súnà Kó wá máa yapa Kùránì, ká sì máa pe nǹkan yẹn ní súnà, kó sì yapa Kùránì, kò lè jẹ́ súnà. Qala Shafi'i la tukhalifu sunnatun li rasulillahi kitaballahi bihalin. Súnà kan tó lè jẹ́ tòjíṣẹ́ Ọlọ́run tó lè yapa Kùránì ò sí, bihalin, pẹ̀lú ṣe sí tí ìbá jẹ́ tí súnà náà ò bá ti rí. Léni òmòye súnà tó yapa Kùránì, léni òmòye àdísù tó takò Kùránì. Lakum dinukum waliyadin. Pẹ̀lú omiritu àní uqatila nasa, wọ́n ní kí n máa pa àwọn èèyàn tàbí kí n máa bá wọn jà, èwo ló bá lọ mẹ́? La ikraha fi din. Kódà àwọn mọ̀lẹ́bí ẹ̀, Ọlọ́run sọ pé wa anzir ashiratakal muqarrabin. Nígbà kan wá ní fa in tawallaw, tán bá láwọn ò ṣe, faqul, sọ fún wọn pé inni barihun mimma ta'budun, èmi ń tèmi o, mo yọwọ́ yọsẹ̀ mi bí ń tẹ́ ń sí o. Tí Ọlọ́run wá ní kó lọ máa pa wọn ni? Kí lè tí ó pa àwọn ará ilé ẹ̀? Orí wọn ló yẹ kó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Tẹ́ fi mọ́ ọmọ pé àgbélẹ̀rọ làwọn àdìsù nì, àwọn àgbélẹ̀rọ hadith. Kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Sheikh Yusuf al-Qaradawi wọ́n lánàbí ò ṣe súnà bó ti ṣe Qur'an. Ẹnu tó sọ nìyẹn. Ó ní wàhtálàtà al-habilu bin-nabil. Ẹ wàá máa tó wá ṣẹlẹ̀, ẹni tó já sí pé jagunjagun tó mẹṣín gùn tó tún mọ fàáta, ó wá dàpọ̀ mẹ́ni tó já sí pé òun kàn ń dẹkùn tó fi ń pẹran. An-nabil wal-habil, al-habil wan-nabil, níbi ọ̀rọ̀ hadith, gbogbo ẹ̀ wá fọjú pọ̀ mọ́ra wọn, kò wá lórí, kò wá nídìí, kò wá di pé hadith wá dádákúdà máwọn èèyàn lọ́wọ́. Ṣé Yusuf al-Qaradawi ló sọ yìí? Bákan náà, àfàwà Sheikh Muhammad Abu Raya rahimahullahu fi kitabihi, tó bá kátírà wọn tí wọ́n ń pè ní Adwahu ala sunnati al-Muhammadiyya, àwọn sọ fún wa pé innal haditha annabawi min jalali shan wa uluwi al-qadar ma yad'u ila al-inaya al-kamila bihi wal-bahth ad-daqiq anhu. Wọn ládìísù ànẹ́bì níbi títóbi pàtàkì ẹ̀ àti bípò ẹ̀ ṣe tó, yad'u ila al-inaya al-kamila, ó bùkátà káwọn èèyàn fún ní ìnáyà, ìṣàkólé kan tó pé, kọ́ńsìdè máa ṣèwádìí tó jiná nípa rẹ̀. Ó ní lakinna al-ulama, àmọ́ ó ṣe wá láàánú pé àwọn àfa lam yuwallahu ma yastahiqqu min al-inaya wad-darsi, wọ́n fún lákòólé kan tó tó àti ẹ̀kọ́ tó tó. Ó ní wataraku amrahu liman wafaqu bi ilmi, gbogbo ẹni tí ìmọ̀ wọn bá ti papọ̀ mọ́mọ́ tiẹ̀, inda yattasilu bi sanad, tó bá ti rí sanad yẹ báyìí, fa asaba, ó ti tó wọn. Ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, tó bá ti rí sanad, tó bá kàn ti rí sanad, wa amal ma'na, kó kán wá wo ìtumọ̀ ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ yẹn, fala ya'nihim min amri shay'un, kò sí tó kàn wọ́n pẹ̀lú ìtumọ̀ yẹn. Tó bá kàn ti rí sanad lágbájá, ọ̀rọ̀ wa jọra, òun gangan làwọn àgbà láfa. Tó bá ti rí sanad yẹn, ó ti tó wọn. Ọ̀rọ̀ wo gẹ́lẹ́ ni yẹn sọ? Kí ni ń bẹ nínú ọ̀rọ̀ yẹn? Sọ̀rọ̀ yẹn dá kò dá, ó lọ pẹ̀lú Kùránì kò lọ, kò sí tó kàn wọ́n. Ẹ wá dákun, àwọn tí wọ́n kọ àdísù náà sì jẹ́wọ́ pé wọ́n fọ́ọ̀sì wa ní àfẹ́ kọ́. Náà nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ àdísù yìí, ó rí i pé wọ́n jẹ́ kó yé wa pé lam yakun at-tadwin alladhi bada'a muta'akhkhira fil qarni ath-thani al-hijri qabla al-Bukhari wa ba'da mawti as-sahaba wa aghlab at-tabi'in siwa Hamran min hukami Bani Umayya. Kí Imam Bukhari tó dé àtàwọn tó kù, àdísù tó wà ńlẹ̀, àwọn àwo ni wọ́n ṣiṣẹ́? Àwọn tí wọ́n jẹ́ àwọn adájọ́ Bani Umayya, tí àfàwà Ṣahabu Azuri Tí wọ́n kọ́kọ́ àdísù kalẹ̀. Àfáàwà yìí ni yu'addu man dawwana al-haditha, àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ tírà àdísù láyé kí Ìmáàmù Málìkì ó tó kọ. Ash-Shihab az-Zuhri lẹ́ni tó kọ́kọ́ kọ àdísù kalẹ̀ kó tó kan Ìmáàmù Málìkì. Ukriha ala dhalik, wọ́n fọ́ọ̀sì ẹni, wọ́n jẹ́ nípa kókọ́ ni. Tó bá lọ ka Jami'u Bayan al-Ilmi libni Abdul Barri qal, ó sọ fún wa pé Az-Zuhri fún rẹ̀ sọ, ó ní kunna nakra'uhu, àwa gan kórìíra láti kọ́, kunna nakra'uhu hatta ukrihna alayhi hatta akra'na alayhi al-umara, àwa gan yarí akórìíra láti kọ àdíìsì kalẹ̀ àyàfi báwọn apàṣẹ tí wọ́n fọ́ọ̀sì wa, akra'na alayhi al-umara, wọ́n fọ́ọ̀sì wa ni. Falamma akrahuna alayhi, nígbà tí wọ́n fọ́ọ̀sì wa lórí ẹ̀, badalnahu linnasi, làwa náà kọ́ fáwọn èèyàn. Ikrahu li hukam al-amawiyyin, àwọn amawiyyin al-muhaddithina ala tadwin al-hadith, lẹ́yìn náà tí wọ́n náà tó wá tó tẹ̀lé, làwọn náà tún lo ìkìrá ìjẹni nípa kọ́ kalẹ̀. Èèyàn ṣe ọlọ́ndẹ̀lélá ikraha fi din, kò sí jẹni nípa nú ẹ̀sìn, wọ́n jẹ́ àwọn èèyàn nípa láti kọ́ hadith. Wad'u al-ahadith al-mansuba ila an-nabi, kíkọ àdíìsì tí wọ́n fẹ́ máa ṣàfitì ẹ̀sán nẹ́bí, litathbiti hukmihim, láti fi ìdájọ́ tó fẹ́ máa lò láti fi rinlẹ̀. Qala al-mufakkiru Ahmad Amin fi kitabihi. So táwọn náà sọ ó wà bẹ́ẹ̀. So ìyẹn ń túmọ̀ sí wípé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lórí kíkọ́ àdísù jọ. Ẹ jẹ́ kí n tiẹ̀ ká kinní yìí, kákọ̀jọ gbọ́, káwo bó ṣe fọ́nì tó. Ṣe wá rí ọ̀pọ̀ àwọn àáfàá súnnà wa lónìí, ọ̀pọ̀ wọn ni ò mọ̀ ń tà ń pè ní òtítọ́, torí pé irọ́ ti pọ̀ jù tí wọ́n kó kalẹ̀ fún wa nínú súnnà, táwọn èèyàn náà sì ti gbà á bẹ́ẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń sáré kàkíní fún yín. Naam. Ọ̀rọ̀ tí mo fẹ́ kà yìí, wọ́n ní mina ajibin, nínú tó ṣe ní léèmọ̀ náà ni wípé nínú irọ́, báwọn èèyàn ṣe máa ń rọ irọ́ nínú Islam, kò síbi tí wọ́n àti rọ irọ́, wọ́n rọ ìtàn. Ọjọ́ kan wá ń bẹ, wọ́n ní qad salla Ahmad bin Hanbal wa Yahya bin Ma'ayyan bí Masjid ar-Rasafa. Yahya àti Imam Hanbal, Ahmad bin Hanbal àti Yahya ọmọ Ma'ayyan, wọ́n lọ kírun mọ́ṣáláṣí kan tí wọ́n ń pè ní Masjidu ar-Rasafa. Faqama bayna aydihim qasun, lẹ́nìkan tó jẹ́ òpìtàn ó bá dúró láàrin àwọn èèyàn ń pàtàn fún wọn. Faqala haddathana Ahmad bin Hanbal wa haddathana wa Yahya bin Ma'ayyan, pé Ahmad bin Hanbali ló sọ báyìí, Yahya ọmọ Ma'ayyan ló sọ báyìí. Ahmad bin Hanbali wà nù jókòó yẹn, Yahya ọmọ Ma'ayyan wà nù jókòó yẹn, òun tí ń sọ̀rọ̀ wọn tó ń forúkọ wọn mú àdìsù wáyìí kò mọ̀ wọ́n. Qala haddathana Abdurrasaq an Qatada an Anas, ó tún lọ ọmọ sàhábà pé àwọn méjèèjì sọ wípé haddathana Abdurrasaq an Qatada an Anas, àwọn méjèèjì láwọn gbọ́ lẹ́nu Abdurrasaq. Abdurrasaq sọ fún wa wípé látẹnu Qatada lẹ́nu Anas pé anabi sọ wípé àfáà yẹn dẹ̀ mú àdìsù yẹn wá, ó bẹ̀rẹ̀ sí ní ká wastamarra yadhkur fihi náwà min 20 waraqa, wọ́n ló ka péèjì 20. Yahya ọmọ Mahayyanu wà lórí ìjókòó, Ahmad bùnà Hanbali wà lórí ìjókòó. Faja'ala Ahmad yanzuru ila Yahya wa Yahya yanzuru ila Ahmad. Ahmad ń wojú Yahya báyìí, Yahya náà ń wojú Ahmad. Faqala anta addasta bihadha, wọ́n wá ń bira wọn léèrè pé ṣé wọ́n ló sọ àdísù yìí? Faqala wallahi ma sami'tu illa bihadha sa'a, mi ò gbọ́ ilé yìí rí o bí ìbá ṣe pé bá a ṣe ń gbọ́ yìí. Falamma intaha Ashara lahu Yahya fajaa mutawaiman nawala. Nígbà táfà yẹn wá sọ àdìsù tán, Yahya wá pé ó wá sáré wá bá wọn. Faqala lahu Yahya man haddathaka bihadha. Àdìsù tó sọ yìí, Yahya ń bi léèrè pé ta ń sọ fún ọ. Qala Ahmad ibn Hanbal wa Yahya ibn Ma'ayyan. Ó ní Ahmad ọmọ Hanbali àti Yahya ọmọ Ma'ayyan ni. Faqala Yahya àná Yahya wa hadha Ahmad. Yahya wá ń sọ fún pé èmi ni Yahya, Ahmad rèé. Ha, ma sami'tu bihadha qattun fi hadithi rasulillah. Èyí tó ń sọ èmi gan ò gbọ́ rí pa Nábì sọ. Fa in kana wala budda fa ala ghayrina. Tó bá jẹ́ pé bí wọ́n ti ń wí kò lè jọ́dọ̀ àwa méjèèjì yìí ló ti gbọ́. Ẹ̀gbọ́n tí ẹni tó ń sọ̀rọ̀ yìí sọ fún wọn. Ó ní lam azal asma anna Yahya ibn Mu'ayyan ahabaq. Èmi èyí máa gbọ́ tẹ́lẹ̀ nínú àwọn èèyàn yìí pé Yahya ọmọ Mu'ayyan yẹn òun ló gọ̀ jù láyé. Ó ní ma ta'aqqaqtuhu illa sa'a. Mo ti wá kọ̀nfàmù ẹ̀ báyìí nísìnyí, mo ṣẹ̀ṣẹ̀ wá kọ̀nfàmù ẹ̀ pé àtọ́ bá tiẹ̀ ń sọ̀rọ̀ ẹni tó gọ̀ jù láyé, àṣẹ Yahya ọmọ Mu'ayyan yẹn ni. Faqala lahu Yahya kayfa. Yahya béèrè pé bíi ti báwo. Ẹ̀gbọ́n tó fi fún wọn lésì ni. Ó ní alaysa fi dunya Yahya bunu Mu'ayyan wa Ahmadu ghayrakuma. Ṣé kò sí Yahya ọmọ Mu'ayyan àti Ahmadu bunu Hanbali kankan lórílẹ̀ ayé yàtọ̀ sẹ́yìn méjèèjì mọ́ ni? Ó ní laqad katabtu an 17 Ahmad, kódà bunu Hanbal wa Yahya bunu Hanbal. Ṣe ra àwọn Yahya tèmi ti kọ nǹkan lẹ́nu wọn, Yahya tó ń lọ bí 17 àti Ahmadu tó ń lọ bí 17. So ẹ kóra yín máa lọ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí lọ́ọ̀ká ó wà ní Ta'dhilul Khawas min akadhibil Qussas tí Imamu Sayuti kọ, tí Imamu Sayuti, Tahdhirul Khawas min akadhibil Qussas as-Sayuti. Lára irọ́ àdísù níbi ìtàn wọ́n parọ́ kalẹ̀, níbi ètò ayé wọ́n parọ́ kalẹ̀, níbi ètò ẹ̀sìn wọ́n parọ́ kalẹ̀. Tá a máa bá irú àwọn ọ̀rọ̀ yẹn náà nù Sahih Bukhari. Nínú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tá a lè bá náà ni pé Ìdírísù alayhi salam kò kú sórí ilẹ̀, sánmà ló kú sí. Ó ṣèrìn àjò lọ sánmà, ó wá lọ kú sọ́hun. Tọ́lọ́ ń dẹ̀ sọ fún wa wípé minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra, tó sọ fún Ànábì Adam. Al-ardu mustaqarrun, permanent site yẹn lórílẹ̀. Nínú ìtàn yẹn Imam Bukhari pa tó dùn, nítàn tó dùn, bó ṣe wà lìjẹ́ náà, bó ṣe mú wọnú náà, bó ṣe mú jáde ńbẹ̀. Níbo ni Imam Bukhari ti rí ọ̀rọ̀ Elisha gun kẹ̀kẹ́ náà lọ sọ́run ni wọ́n lọ kọ́pí wá sínú Sahih Bukhari tí wọ́n ń pè ládìs? Tá a bá wá ń sọ wọn là ń sọ sọkúsọ. Ẹnìkan pààyàn 99, ṣẹ̀rípọ́rọ̀ àkídà nìyẹn. Ń gbọ́ wá pààyàn 99 tán nínú àwọn ọmọ Bani Israel, ó wá lọ ọ̀dọ̀ àfáà kan, ṣé òun lè rí ìdáríjì? Wọ́n ní kò lè rí, ló bá tún pàfà yẹn náà. Lẹ́nìkan bá sọ fún kó máa lọ ìlú kan, orílẹ̀ mímọ́ ni ayélujára mọ̀kọ́ dásà ní bá ń lọ, ló bá kú kó gbẹ́sẹ̀ kan wọ̀ lónìí, ló bá kú. Àwọn màláìkà wa ń jà sókú, wọ́n ń jà sókú ẹ̀. Màláìkà Jìbìrìlù wá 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 bá wọn yanjú ẹ̀ pé ẹ lọ́wọ́ ibi tí ń bọ̀ wá, ẹ lọ́wọ́ ibi tó ń lọ. Wọ́n á rí i pé ó gbogbo sàn kan kó wà lìjánà. Tó bá wà lìjánà, ẹ dákun, ẹ̀kọ́ wo nìyẹn fẹ́ kọ́ wa o? Pé èèyàn lè máa pààyàn, ẹ wá ń bílèmù ẹni tó sọ yìí pé ọmọ ìyàwó ò ní wọ náà. Ṣèbí irú àdìsí yẹn náà ni wọ́n kà. Àfa kan wá dé ní ìsìn tó ń sọ pé kò sí haramu, gbogbo èèyàn haramu, pé èèyàn jẹ́ haramu, pé kò sí iná kan tí ó wọ̀, kò sí àlìjánnà kan tí ó wọ̀. Ebi irú àdìsù yẹn náà nu. Bó tiẹ̀ já sí pọ̀rọ̀ tí ò dáa ni, alẹ́ bóyá ẹni ṣìyàn gbé ni, àbí Ọlọ́run kó mọ́ já sọ̀rọ̀ sọ. Irú ẹran mẹ́rin sọ Bukhari. Èèyàn pààyàn 99, ó pààyàn 100, tó pàfà, ó pa àfà. Ẹ̀dẹ̀ ń sọ bí katabna, àwọn Ọlọ́run ti kọ́ fáwọn bá ní Ìsìráìlà pé annama qatala nafsan, bí yẹn bá pa ẹ̀mí ẹyọ kan, faka annama qatala nasa jami'a, ó dàbí ìgbà tó pa gbogbo ayé ń. Ká má wà léèyàn wá pa 99, ó pa 100.
Òfin wo ní ń bẹ lọ́dọ̀ tẹ́sí ní man lam yahkum bima anzalallah? Kí ló kàn wọn màláíkà pẹ̀lú hukumu ṣàrẹ̀ tí wọ́n fi wá máa dá? Ṣẹ́rí ibi tí mo wá fẹ́ parí ọ̀rọ̀ mi sí ni pé àwọn ikọ̀ tó wá dá nínú súnnà jù nínú báwọn ọkọ̀ yẹn ti wá pín, àwọn la wá héètì jù lénìí, àwọn náà ní àwọn khawarij. Ọ̀dọ̀ àwọn khawarij yìí lóò ti lè rí irọ́ hadith, àmọ́ wọn làwọn àfáà súnnà héètì jù lénìí tí wọ́n hámà irọ́ mọ́ lórí gbàgà gbàgà gbàgà. Ó mọ̀ rí wọn tí wọ́n mọ̀ kọ̀ndẹ́mù wọn ni khawarij, khawarij, khawarij. Tó bá sì wá wo ìwà khariji yẹn, ara wọn ló ti bá àwọn ìwà àìdá tádìsí sọ yẹn, bí kéèyàn má lẹ́kọ̀ọ́, kó kàn nírùngbọ̀n, kí ṣòkòtò fò sókè, kó máa fárí, kó máa bá ti ń bá gbàlagbà sọ̀rọ̀, kó máa sọ ọ̀rọ̀ ànábì jáde lẹ́nu, kó sì máa já sí pé ìwà tá a máa rí lára ẹ̀, ìwà tí ó máa takòtà ànábì. Tí wọ́n bá ń sọ̀rọ̀ zanadikọ̀, wọ́n máa gbé láwọn khawarij. Jẹ́ kí n sáré fún ẹ láwọn ẹ̀rí ọ̀rọ̀ kan. Qad qala Abu Dawud, Imam Abu Dawud jẹ́ kó yé wa pé laysa fi ahli al-ahwa asahu hadithan min al-khawarij. Ó ní kò sí nínú àwọn tí wọ́n jẹ́ onífẹ̀ẹ́ ẹnu láyé, asahu hadithan, tí wọ́n máa ń mú àdísù tó lálàáfíà wájú, tó lálàáfíà jù wá, min al-khawariji, tó ju àwọn khawariji lọ. Nínú gbogbo wọn tí wọ́n yá lọ ní, bóyá Mu'tazila ni o, Rọ́fídọ̀ ni o, Ṣíà ni o, gbogbo wọn ni o, Khawariju nìkan ló lálàáfíà. Torí wípé ń táwọn torí ẹ̀ lọ kọjá wípé ẹ̀yin aṣáájú yìí, ẹ tẹ̀lé òtítọ́, kẹ́ ẹ tẹ̀lé Al-Qur'an. Abu Dawudu sọ bẹ́ẹ̀ fún wa pé laysa fi ahli al-ahwa'i, kò sí nínú àwọn onífẹ̀ẹ́nú, pé àwọn eléyìí náà lọ́wọ́ ló fẹ́ẹ́nú tiwọn, asọ́hù àdìsá, tó ń sọ àdìsù tó àdìsù wọn lálàáfíà jù, minal khawariji, tó ju tàwọn khawariji lọ. Tó bá wá fẹ́ takò mí, Ibnu Taymiyyah àfáà yín náà sọ ní tó jọ bẹ́ẹ̀. Torí pé in táwọn àfáà kan kò, èmi èyí ṣe khawariji nísìn, mùsùlùmí ni mí, mi èyí ṣe sọ̀níyà, mi èyí ṣe ṣíà, mi èyí ṣe sùfíyà, torí pé mi èyí ṣe kankan bẹ́ẹ̀, ana muslim. Torí n táwọn Nábì sọ ni pé umiritu ana akuna awwalal muslimin wala tamutunna illa wa antum muslimun. Fal-afdal lil-insan an yamuta musliman la an yamuta sunniyan aw shi'iyyan aw sufiyan. Máa pèrè ẹni tó wọ̀n ṣe wasting of time, tọ́lọ́ lọ́wọ́ ò pè é bẹ́ẹ̀. Kódà ó tún sọ pé man yargab an millati Ibrahima illa man safiya nafsahu. Ṣáàlù sunna ni Ibrahim alayhi salam ni? Ṣé ṣíyà ni Ibrahim alayhi salam ni? Ṣé sufi ni Ibrahim alayhi salam ni? Àbí ṣé rọ́fídọ̀ ni? Àbí mutasila ni? Àbí máàdí ni? Ó dẹ̀ ní man yargab an millati Ibrahim illa man safiya nafsahu laqad istafaynahu fi dunya wa innahu fil akhirah lamina salihin. Wa nittabi millata Ibrahim hanifa musliman wa lam yakun minal mushrikin. Ibrahim hanifa musliman, ana muslim hanifun. Yakulu Ibnu Taymiya, Ibnu Taymiya sọ wípé laysa fi ahlil ahwa, kò sí nínú àwọn onífẹ̀ẹ́nu á sì dákù tó máa ń sọ òdodo jù, wala a'dalu minal khawariji, tó sì máa ń ṣe déédé ju àwọn khawariji lọ. Àwọn khawariji yẹn làwọn máa kọ̀ndẹ́mù léni, àdísù wọn ló dẹ̀ lálàáfíà jù. Wàyàkúlù anihum aidan, Ibnu Taymiyyah tún sọ bákan náà, laysu mimman ya'tamiduna al-kadhiba, wọ́n sí nínú ẹni tí wọ́n mọ irọ́ mọ́. Àwọn khawarij wọ́n sí mimman ya'tamiduna al-kadhiba, nínú àwọn tí wọ́n máa fara kínrọ́ tàbí tí wọ́n máa gbé irọ́ kalẹ̀. Bal hum ma'rufuna bis-sidqi. Ibnu Taymiyyah ní pé wọ́n mọ àwọn khawarij pẹ̀lú òtítọ́, hatta yuqal, Débi tí wọ́n fi máa ń sọ wípé inna hadithahum min asahil hadith. Hadith tẹ́ bá gbọ́ lọ́dọ̀ àwọn khawariji yẹn, nínú àwọn hadith tó lálàáfíà jù nìyẹn. Lọ́ka nínú Minhaju Sunna ti Ibn Taymiyyah. Mo kàn lè help ẹni, ó wà nínú volume 3, mo fi tó kù rìn lọ́wọ́. So lónìí, àfi káwa mùsùlùmí ká padà sí di Al-Qur'anul Karim, torí pé kí lànàbí fílẹ̀ fún wa? Ma taraka Rasulullahi shay'an lil muslimina siwa al-Qur'an. Ànábì òfin kankan lẹ̀ fáwọn mùsùlùmí yàtọ̀ sí al-Qur'an o. Tó bá lọ ka sọ Sahih Bukhari, bó ṣe wà ń bẹ̀ nìyẹn o. Ó ní dakhaltu ana wa Shaddad bun Ma'qil ala bun Abbas. Àwa méjèèjì yẹn àwọlé tó bun Abbas, àwa ń bi léèrè pé ataraka nabiyyu min shay'in, ṣànàbí tí ẹ fi nǹkan kan lẹ̀? Faqala la. Ó ní faqala ma taraka illa ma bayna ad-dafatayn. Ànábì ò fi nǹkan kan lẹ̀ yàtọ̀ sí tó wà nínú al-Qur'an. Ànábì ò fi nǹkan kan lẹ̀ yàtọ̀ sí tó ń bẹ nínú al-Qur'an. Bó ti wà nínú Sahih Bukhari nìyẹn. Gbogbo àlẹ́ taraktu fikum amrayni, wọ́n rọ́ ni mo fi nǹkan méjì lẹ̀ fún yín, lan tadillu ma in tamassaktum bihima, tẹ́ bá ti mú méjèèjì dání, kitaballahi wa sunnati. Àgbélẹ̀rọ ni, o lè rí nínú Sahihul Bukhari, o sì lè rí nínú Sahihu Muslim tí wọ́n gbà kóhun ló àsọ ojú. Wọ́n ní ma taraka illa ma bayna dafatayn, ànábì òfin kankan lẹ̀ yàtọ̀ sí ti ń bẹnu al-Qur'an, bó ṣe wà nínú Sahih Bukhari nìyẹn. Wà fi Muslim, wọ́n ló ní ana tariku fikum thaqalayn. Nínú Muslim, ó ní mo fi nǹkan méjì tó wúwo lẹ̀ fún yín, awwaluhuma kitaballah, àkọ́kọ́ ń bẹ̀ náà ní ìwé Ọlọ́run, fihil huda, ibẹ̀ ni mọ̀nà wà, wa nur, ìmọ́lẹ̀ ń bẹ ń bẹ, fakhudhu bi kitabillah, ìwé Ọlọ́run ni ẹ mú dání dáadáa, wastamsiku bihi, ẹ dìímú. Fa asa ala kitabillah, ó ṣe wọ́n lójú kòkòrò lórí ìwé Ọlọ́run, wa raggaba fihi, ó tẹ̀ wọ́n lójú kòkòrò mọ́. Thumma qala, lẹ́yìn yẹn ló wá sọ yí pé wa ahla bayti, àtàwọn aráalé mi, udhakkirukumullaha fi ahli bayti, udhakkirukumullaha fi ahli bayti. Mo ń fi Ọlọ́run kọ́ yín lọ́rùn, mo fi ń rán yín létí lórí àwọn aráalé mi. Mo ń fi Ọlọ́run kọ́ yín lọ́rùn, mo fi ń rán wọn létí lórí aráalé mi. Mo ń fi Ọlọ́run ọba rán yín létí lórí ọ̀rọ̀ àwọn aráalé mi. Ẹ bá mi tọ́jú wọn, ẹ tọ́jú wọn, ẹ má fi wọ́n ṣeré. Àdísù kan lélẹ̀. Tá a bá wá wo àdísù yìí, ẹ já lọ wò ó pẹ̀lú Kùránì, pẹ̀lú àwọn tí wọ́n sọ yìí pé wọ́n wá lọ rọ àdísù míì pánàbí ni mo fi nǹkan méjì lẹ̀ fún yín, ma in tamassaktum bihima lan tadillu, tẹ́ ẹ bá ti mú méjèèjì dání ẹ ní sọnù, kitaballahi wa sunnati, alukur'ani àti sunna mi. Ní sunna tí ó gbà kan kójọ lójú ayé, tábùbákàrí ó gbà, tí Usmanu ó gbà, tálí ó gbà, torí pé sunna ẹ̀ náà ni ìwà tá a rí lára ẹ̀ láti inú Kùránì. Jájọ lọ ka Suratu Zukhruf aya 43 verse 42, ó ní fastamsik billadhi uhiya ilayk. Sórí tí wọ́n fi ránṣẹ́ sí ẹ̀ yìí, òun ni ó mú dání, òun náà ló ń sọ fún wọn pé wastamsiku bi innaka ala sirati mustaqim. Tó o bá ti wà bẹ́ẹ̀, o ti wà lórí ojú ọ̀nà tó tọ́. Wa innahu ladhikirun laka, toró òun ni wéé rántí fún wa nẹ́bí àtàwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀, sawfa tus'alun, òun lọ́lọ́ máa bí ilé rẹ̀ o. Ó tún wá sọ ní Al-Qur'an ní Suratul Ahzab ayah 33 verse 66, ó ní yawma tuqallabu wujuhuhum fin nar, ọjọ́ tá a máa da ojú wọn kọnú náà báyìí, yakuluna ya laytana, tí wọ́n mọ gé kajẹ pé ata'ana Allah, ya laytana, àbá sì ti mọ̀ o, ata'ana Allah, ká ti tẹ̀lé Ọlọ́run wa, ata'ana rasula, ká tẹ̀lé àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, tí wọ́n mọ gé kajẹ bẹ́ẹ̀. Wọ́n mọ gé kajẹ bẹ́ẹ̀ pé àbá sì ti mọ̀, wọ́n mọ kábàámọ̀ tó yẹ pé nínú súrà míì wọ́n kábàámọ̀ yẹn náà, tọ́lọ́run ó padà mọ́ tánàbí ó padà sọ pé inna qawmi ittakhadha hadha al-Qur'ana mahjura, àwọn ọmọlẹ́yìn mi wọ́n ti yan Kùránì lódì. Ọlọ́mọdé àyàn al-Qur'ani lódì o.
Ẹ dákun, ẹ jẹ́ á padà sí di alukur'an, ká padà sí di alukur'an, kọ́lọ́n kó ṣíjú àánú wò wá, kó ṣe dáadáa fún wa. Kódà tí ìbá ṣe bí kò sásìkò ni, tẹ́ ẹ bá gbọ́ oyè àdíìsù táwọn àgbà sàábà kankan gbà wá nínú Bukhari àti Muslim, ẹ̀yin gan mọ̀ wò pé àyè ṣe, kí ló dé, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe wá rí bẹ́ẹ̀? Tí wọ́n bá máa sọ nǹkan ẹ̀mí ilẹ̀ máa gbọ́. Ẹ jẹ́ ń sáré fún yín lẹ́yọ̀ kan nínú tírà Imam Bukhari radiyallahu ta'ala anhu. Gbogbo àdíìsì tí wọ́n rí lọ́mọ nínú gbogbo generally, gbogbo àdíìsì tí wọ́n rí lọ́mọ Abubakar, ó ń jẹ́ 142 àdíìsì. Bó ṣe pẹ́ tó pẹ̀lú ànábì, ẹ wo iye tábù Huraira ní, ẹ wo iye Imam Bukhari gan, ẹ wo iye tiẹ̀. Abu Huraira táwọn gbà pé òun gangan ló dá ànábì mọ̀ jù, tán tó parọ́ pé wọ́n jọ wọnú kòtò ní. Gbogbo àdíìsù tí wọ́n attribute má Abu Huraira, 142. Ittafaqa shaykhani ala sita. Ẹ máa gbọ́ o, mẹ́fà péré ló pa ìmáàmù Bukhari àti Muslim pọ̀ nínú tírà àwọn méjèèjì. Mẹ́fà ni Bukhari àti Muslim ni wọ́n jọ panu pọ̀ lé lórí. Wàǹfàràdà Bukhari bí ahada ashara. Bukhari dámú 11 wá ládàáyanrí lọ́tọ̀. Muslim ẹyọ kan péré ló lè dábàá nù tirẹ̀ pé ìnfaradà bí gbogbo ìnfaradà bí yẹ o, ìnfaradà ló Bukhari dúnà Muslim yẹn lọ́dọ̀ Muslim 11 àti Bukhari yẹn ò lálàáfíà ni o. Lọ́dọ̀ Bukhari ẹyọ kan tí Muslim yẹn ò lálàáfíà ni o. Àmọ́ lọ́dọ̀ àwọn méjèèjì ẹnu wọn jọ kò wí pé mẹ́fà yìí àwọn fẹnu kò sí. Abu Huraira àbí Abubakar, Abubakar 142 hadith bọ́yẹ̀ ló dáná sun hadith yẹn, wọ́n padà tún wá 142 jáde fún Abu Huraira tó wá dé lọ́dún keje tí ò lo ọdún 3 pípẹ́ lánàbí, òun wá mọ hadith jù Abu Huraira lọ. Tí wọ́n bá wá wí wá nítorí pẹ̀mí Abubakar ogun ni ò jẹ́ káràdíìsì púpọ̀ lọ́dọ̀ ẹ̀, èyí tó dáná sun ń bọ̀. Mo kàn ní kí n yà ń bẹ̀ ni. Ọlọ́run dákun mọ́ ṣe eléyìí láì ṣe mọ̀ fún wa. Eléyìí náà tó kó ní kálukú wa ká lọ jókòó, ẹja padà sí di alukur'an. Gbogbo ọ̀rọ̀ tán bá mú wa, tá a bá wò sí Qur'an, tó bá tako tí ó bá lọ pẹ̀lú ẹ̀, á ti mọ̀ yín pé hadha batilun, hadha mawdu', ká gbáyé dànù. Ẹ̀wọ̀n wà ní ìmọ̀ yín ò tó ní, wọ́n wà tún máa wá ọgbọ́n tí wọ́n fẹ́ dá sí. Insha Allahu ta'ala, á fi àyè lẹ̀ láti ṣí ojú òpó kalẹ̀ fún àwa tá a bá fẹ́ pè láàrin ìṣẹ́jú 15. Kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ṣe ìrànlọ́wọ́ fún wa. Nọ́mbà tí a pè sí náà ni 081 30. Comment gan ò àpíà ní orí kinní yìí, mi ò sì mọ tí tó fà á. Tó kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́. So insha Allah, a máa ṣí ojú òpó ìkalẹ̀, a ṣí ojú òpó ìkalẹ̀ 08130509834 or 09151953212. So alhamdulillah. So kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́. So bí yẹn ṣe jẹ́ ní àwa tí Ọlọ́run bá kádàrà kálánfààní àti fẹ́ pè wọlé, so a máa fi yẹn retí ìpè wa. So mi ò láǹfààní láti rí comment àwọn èèyàn náà ní ọ̀nà. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Inshallah, nọ́mbà tá a pè sí 081 so 30509834 or 09151953212. So kọ́lọ́n kó ṣe dáadáa fún ní kálukú wa, kó gbọ́rọ̀ wá sẹ́sọ̀.
Rí pé mi ò láǹfààní àti rí. Tap the show button to feature the link in your. So mi ò láǹfààní àti rí. So nọ́mbà tí a máa pè sí nìyẹn. So kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Ó sì ti wà ní ó ti ojú òpó yẹn ti wà ní ṣíṣí kalẹ̀. Naam. Naam. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ahlan wa sahlan. Ta ló ń pè wá láti bọ̀sà?
Orúkọ mi ní Abdulwasi láti Italy.
Alhamdulillah, alhamdulillah. Bismillah.
Wà sí sọ́ọ̀dì.
Naam.
À ń gbádùn ní tèmi ẹjọ́ ẹ máa bá tí wa lójú bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ẹ tí wa lójú, à ń gbádùn ẹ̀ gan.
Ọlọ́wọ́ bá wa ṣe dáadáa fún yín.
Ọlọ́run ìgbà kánà bí wa Muhammad.
Masha Allah, ẹ sì bá wa máa ran ètò yìí lọ́wọ́.
Wọ́n nípa ọ̀rọ̀ jágbọ́n àti ẹ̀fẹ́rẹ́ kan.
Naam, ní ìsọ̀rọ̀ ẹnì kankan, ẹ dákun, ẹ dákun tó. Ẹ dúró, ẹ dúró, ẹ dákun. Salamu alaikum sir. Salamu alaikum. Tá bá fẹ́ sọ̀rọ̀ lórí prógrámù yìí, ẹ má jẹ́ ká máa dárúkọ àwọn èèyàn tí ò ní tí ẹ jẹ́ ká kàn sọ ọ̀rọ̀ táfà kan sọ. Ṣàwọn bí kì í ṣe pa fẹ́ yẹ̀yẹ́ àfà yẹn. A nídìí àti èèyàn lè ṣiṣẹ́. Kọ́lọ̀ bá wa tún àwọn wọn ṣe.
Irọ́ tó ń pa.
Naam.
Ìgbà tó padà ṣàlàyé ọ̀rọ̀ yẹn, ó wọ́n padà lẹ́yìn líkì ọ̀rọ̀ yẹn mọ́ pé gbogbo àwọn tó ń gbowó ní Sáúdì yẹn náà, yahoo náà làwọn náà ń ṣe. Yahoo yẹn ó dàbí ló gba bank ni.
Ẹ máa gbọ́. Aburú kan bẹ́ẹ̀ ni wípé kò sẹ́nì kankan tí ó wọná lórí àràmù. Ẹ má jẹ́ á defend tí ò sí. Ẹ má jẹ́ á defend tí ò sí. Ọ̀rọ̀ tó burú ni, because encouragement ni to the bad people. Excuse la wá ṣẹ̀ṣẹ̀ ń wá fún pé àwọn tó ń gbowó ńlẹ̀ Lárúbáwá náà yahoo ni wọ́n. Tá a bá kú fẹ́ sọ̀rọ̀, ẹja sọ direct, torí pé làákàyè àwọn kan ò ní gbé ọ̀rọ̀ ká máa sọ pé ọmọ yahoo kò níyà tó fẹ́ jẹ lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe àárọ̀ láwọn ọmọ tó ń pààyàn.
Àwọn dàbí pé èmi
Kódà láwọn ọmọ tó ti ń gba ẹ̀mí tó sì fi ń wá owó, torí pé yahoo ti ń ní plus. Tá a bá kúkú fẹ́ sọ̀rọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbowó ńlẹ̀ Lárúbáwá tẹ́ ẹ̀ fi ṣẹ̀tọ́, yahoo lẹ́yìn náà, tẹ́ ẹ bá bá bẹ́ẹ̀ kú, ẹ̀ lè rójú rí Ọlọ́run. Àmọ́ ká wá kọ́kọ́ encourage ọmọ yahoo, ká wá fi ìyẹn ṣe backup. Ah, it's not done, it's not going together. Let us reasonable to it. Ẹ má jẹ́ á defending tí ò sí kọ́lọ̀ bí yẹn ṣe jẹ́ nù. Ẹ bá wa ran ètò yìí lọ́wọ́, Ọlọ́run bá ran yín náà lọ́wọ́. So jazakumullahu khairan. Salamu alaikum. So naam, naam. So kọ́lọ́n kó ṣíjú àánú wò wá. A gbọ́dọ̀ torí ìfẹ́ ká máa pẹ́ nǹkan tí ò sí. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Tá a bá ń sọ̀rọ̀ àwọn aláburú àfáà náà tá máa ń wọ agbádá kiri lóde fatẹ̀sùbà, inú wọn máa bí àwọn èèyàn tó ráwọn àfẹ́ burúkú tẹ́ ẹ ní sí wọn. Ẹ má kọ ọ̀rọ̀ wọn ni, nítorí pé ọlá tó ń gbé kiri, gbé kiri, gbé kiri. Ẹ má kọ̀rọ̀ wọn. Ọlọ́run nìkan ni. Allahu yatawalla as-sarahir al-asrar. Ìjọ kan àṣírí ń bọ̀ wá tú, kó wá ní òtó mọ̀ pé gbogbo ẹni tó ń pè lẹ́yìn Ọlọ́run kò ṣe yẹn Ọlọ́run. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Salamu alaikum. Naam, ìyẹn ti kọlù yẹn ti ó ti lọ. So ẹ dákun, ẹ pè wá padà. So kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa. So wá tá a bá fẹ́ pè wọlé, number to call 08130509834 or 09151953212. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Masha Allah. Ẹ bá wa yí kíní tẹ́ fi ń gbọ́ wa yẹn lẹ̀, kí kíní yẹn má lọ kọ́ọ̀tì.
Okay.
Lórí ẹ̀ lè máa gbọ́ méjèèjì papọ̀.
Now,
Naam, bismillah. Ta ló ń pè wá láti bọ̀sà?
Láti Ìjẹ̀bú-Òde, Adéwálé ló ń pè láti Ìjẹ̀bú-Òde.
Masha Allah, a wà pẹ̀lú yín.
Èmi lórí iṣẹ́ Sheikh Mubarak yẹn.
Naam.
So, agbádùn program yín.
Alhamdulillah, Ọlọ́run kó ṣe dáadáa fún wa.
Ọlọ́run máa fún ọwọ́.
Allahumma amin.
So lórí ọ̀rọ̀ àdìsí ọ̀nà àdìsí yìí.
Naam.
Àwọn tí wọ́n máa ń jẹ́ pé wọ́n tí wọ́n ju ọ̀rọ̀ àdìsí lọ.
Naam.
Nínú Quran, ìjọ náà sọ̀rọ̀ pé àtìyàn àtàǹjẹ̀nu pé ká parapọ̀ sí àlè mú ọ̀rọ̀ sí àti Quran o.
Àti ẹ̀ lè rí mú wá.
A lè bẹ̀tẹ̀ wọn kò ṣe àdìsí fún àyìnkì bí ìdàgbé pé wọ́n ṣàlẹ́jọ́ lọ́gbọ́n ọ̀sìn yìí mú wa ni.
Tá bá tiẹ̀ ń rí hadith tó bá ń lọ pẹ̀lú Al-Qur'an, ṣẹ́gẹ́tì mi nísìn, lillahi ilham, àmọ́ kó wá já sí pàdísì yẹn yóò máa tẹ Al-Qur'an mọ́lẹ̀. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn háyà tó kọ̀ fún wa nírú bẹ́ẹ̀ tá a dẹ̀ tẹ̀lé àwọn háyà yẹn mọ́, tó sì já sí pé Ọlọ́run fúnra ẹ̀ ní kó là wá, kó ṣàánú fún wa. So Ọlọ́run ló lè kún wa lọ́wọ́. So jazakumullahu khair.
Ọ̀pọ̀lọpọ̀ wọn yàn wọ́n ìbá gbéra gbéra bí ìgbà kan pa Kùránì tì ní pé wọ́n.
Wọ́n á tiẹ̀ ti pátì ní bàbá, kì í ṣe pé bóyá pátì.
Kọ́lọ́n ṣàánú o.
Àmín Ọlọ́run.
Kọ́lọ́n ṣàánú wa.
Jazakumullahu khair. Salamu alaikum. Naam. Naam, bí yẹn ṣe jẹ́ nìyẹn. Kódà tá a bá ka àgbẹ̀ gbé mọ̀ mú àwọn àyà kan wà ní Qur'an. Tá a bá lọ ka Suratul Isra. Naam. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àwọn ẹbí sá.
Ahlan wa sahlan, ta ló ń pè wá láti bó sà?
Wọ́n Kàmí ló pé àrí bàgàdà.
Náà kò ní bàjẹ́ bàbá mi.
Wọ́n ní kí n pè sórí program. Ẹjọ́ program.
Alhamdulillah, alhamdulillah.
Ọlọ́run bọ̀ wá fún yín lọ́wọ́.
Àmín àtẹ̀yìn náà sà.
Ọlẹ́jọ́ tó clear ní tó dẹ̀ pé tí ó clear tí ó lè sọ pé bóyá àgbọ̀tẹ̀ tó òye yàn.
Naam.
Ṣùgbọ́n ẹni tó bá ti ń fi ọkàn kì í dá báwà sí lọ. Ṣe gbogbo èèyàn bẹ́ẹ̀ yẹn.
A lè wá yẹn tì í tó rárá wọn tó fi ọkàn kì í ta gbọ́tà náà Muhammad gan. Kódà Musa gan tọrọ, ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run jẹ́ kọ́rọ̀ òun yé Fìràwọ́nà kò yé. So iye jazakumullahu khair. Àmín àti tiyín náà o, àti tiyín náà o. Jazakumullahu khair. Naam, bí yẹn ṣe jẹ́ nìyẹn. Kódà tá a bá ka Suratul Isra, ẹ jẹ́ n sáré ka àyà yìí fún wa. Ọlọ́run sọ fún Ànábì pé àyà 73, 75, Quran 17. Ó ní wa in kadu liyaftinunaka anil ladhi awhayna ilayka. Tí wọ́n bá bá ọ̀rọ̀ wọn débi wípé wọ́n fẹ́ máa kó dààmú bá wà Ànábì láti gbé ẹ kúrò lórí àwọn nǹkan tá a fi ránṣẹ́ sí ọ, pé wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ní tẹ́fítẹ̀rí alayna ghayra, ó nítorí kó lè máa sọ àwọn nǹkan ẹ̀mí tó yàtọ̀ sí táwọ̀ Ọlọ́run sọ fún wa Ànábì. Máa gbọ́n tọ́lọ́run sọ fún Ànábì o. Ó ní idhan lattakhazuka khalila, wọ́n láwọn àtòrí ẹ̀ sọ ẹ́ di ọ̀rẹ́ àwọn, ó di èèyàn ńlá, àwọn ó compensate ẹ. Ó ní walawla an thabbatnaka, tí ìbá ṣe páwa tá a fi ẹsẹ̀ rinlẹ̀ ni, kí tatarkanu ilayhim shay'an qalila, díẹ̀ mà lókù kí wọn náà bá wọn lọ. Àmọ́ ìdàn tó bá já sí pé ó bá wọn lọ ni, la'adhakinaka di'fal ayat, á jẹ́ níyà tó já bí pé ó ní rí ayé gbé, wa di'fal mamat, ó tún wá kúkú yẹpẹrẹ. Ànábì lọ́lọ́run bá sọ̀rọ̀ yẹn o. Summa la tajidu laka alayna nasira, ó wá ní rí olùrànlọ́wọ́ kan lọ́dọ̀ àwọn ànábì tí ó lọ́dọ̀ àwọn Ọlọ́run tí ó ràn ẹ́ lọ́wọ́. Wá gbọ́ àyà eléyìí náà. Ọlọ́run ní wàlà ìṣíná, tó bá ń wọn àwọn Ọlọ́run, lànàbí àbánábí lẹ̀dí àwòháyéná ilayka, gbogbo ń ta kó sí ẹ lára tó fi lọ́lá tó ń jẹ́ Kùránì yẹn, àwọn Ọlọ́run lè yọ kúrò, á yọ kúrò. Summa la tajidu laka bihi alayna wakila, ó sì ní rẹ́ nìkan tó fẹ́ mójútó ẹ yàtọ̀ sáwa. Ó ní gbogbo ń ta ṣe fún ẹ yìí, illa rahmatan min rabbika, àánú látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ ni. Inna fadlahu kana alayka kabira, ọlá alukur'ani ló wà lára ẹ tó fi tóbi. Ọlá alukur'an lànàbí ń jẹ́ ọlá alukur'ani tọ́lọ́run fi ń tẹnumọ́ fún, tẹnumọ́ fún, tẹnumọ́ fún. Gbogbo nǹkan yẹn lànàbí sì ṣọ́ tó fi jáde láyé, kò jẹ́ kán rí kùránì yẹn gbà lọ́wọ́ òun. Nígbà ó lọ tán, wọ́n gbà lọ́wọ́ àwa. A sì fẹ́ padà síbẹ̀ mọ́. Àdìsí yẹn ti dùn mọ́ wa. A ní kò sádìsù o. Àmẹ́nu àsìkò àwọn kòlàfáwò ráṣìdú náà làdísù tó ní sọfáhù mọ́ ní òsírọ́. Gbogbo tó wà lẹ́yìn yẹn irọ́ ló pọ̀ jù náà. Nọ́mbà tó call ó sì wà ńlẹ̀ o. So ìṣẹ́jú wa ṣe ẹ̀hẹ́n a ṣe níbi ìṣẹ́jú 2 bí a ká máa fi lè náà ṣe lọ. So a kí gbogbo oníkálukú wa, kọ́lọ́m kó ṣàlékún dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. So ètò yìí, ẹ bá wa kún lọ́wọ́.
So ẹ bá wa ṣèkún lọ́wọ́ fún account number wa wà ń bẹ. Eléyìí ṣe pé bóyá bùkátà pé à ń tọrọ ìnáwó tá à ń ṣe, ó ju àwọn nǹkan tá à ń rí tó lè wọlé ó jù lọ. So kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. So àwa náà tá a dẹ̀ ń wò lórí YouTube, àfa wa Islam for Peace, mo ṣàdúrà fún yín torí pé wọ́n bá wa dá sí ètò yìí bọ̀. Orúkọ tí wọ́n ń lò lórí YouTube náà ni Islam for Peace. So Ọlọ́run kó bá mi ṣíjú àánú wò yín, kó bá mi ṣe dáadáa fún yín, kó sì bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah, kó sì má padà lẹ́yìn yín, kó sì má padà lẹ́yìn gbogbo wa. Torí pé lónìí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò mẹ́sẹ̀jì àwọn èèyàn ò, Ọlọ́run ò kádàrá kó àpíà ń bí kò láǹfààní, mi ò láǹfààní àti rí ókọ rárá bí tí ń wò mọ̀. Mi ò sì mọ nǹkan tí ó fà á, bóyá nẹ́tíwọ̀kì ni, torí àwọn nẹ́tíwọ̀kì náà lẹ́nu ijọ́ mẹ́ta yìí ní ìsìn, oríṣiríṣi àrà ni wọ́n ń dá. Kódà ìkan ṣe dáadáa nísìn, à ń láti tó sáré ṣe míì bí oní 50K sórí mi ń bí báyìí ni. So kọ́lọ̀ ń dákun kó ṣíjú àánú wa, kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀, kó sì ṣàánú wa. Eléyìí á máa fi ṣe lọ aṣàdúrà fún ní kálukú wa. Ọlọ́run ò ní bá dáadáa wa jẹ́, kò sì ní dá aláwòmọ̀rí wa rú, kò ní jẹ́ kí ọ̀rọ̀ wa dàrú, kò sì ní fẹ́ dàrú lọ́la la ilaha illallah. Bàbá wa Mudirul Markaz, ẹ dákun, ẹ bá mi ṣe laqad ja'akum li ilafi, torí ní tí bàbá yìí ń sọ náà nìyí, tí wọ́n ní kí bàbá mórí wa kó mọ́rùn wá, tí wọ́n ní bàbá ó ń dẹ̀sìn irú ni. Ṣé bàbá ní wọ́n ń dẹ̀sìn irú ní ìsìn àbẹ́yìn lẹ́ ń dàrú? Torí pé Ọlọ́run ọba ti fi ojú dáadáa hàn. So òtítọ́ ti ń lékè. Ẹ wá gé, ẹ bá wà wọn lẹ́kṣọ̀ bàbá náà ní sìn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ wá gé ta, ẹ ní rí lẹ́kṣọ̀ kan tí ó bá, ẹ ní rí kan tí ó bá. Gbogbo táwọn tó ń ṣe farapapapapapapapa ní ìsìn, àárín nǹkan kan gbọ́ lọ́dọ̀ wọn mọ́. Gbogbo àwọn tí wọ́n ń bú Mudirul Markaz nígbà tí ò sí èébú mọ́, èébú náà fẹ́ bú, kò sí, kò sẹ́kọ̀ọ́ ńlẹ̀. Mi ò sì máa ń tó bí èébú nínú pé a fẹ́ ṣàlàyé mímọ̀, ṣàlàyé tiẹ̀, kódà kò ní ìdí à ń táàgì ó kọ. Bàbá wa Professor Aláró, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Níjọ́ tí wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀ wípé Kùránì àwọn bàbá wa, àwọn discover 999 errors, wọ́n wá fa mẹ́ta yọ jáde. Wọlọ́hí, mẹ́tẹ̀ẹ̀ta tán fà jáde, lọ wò ó lórí YouTube, ìyàtọ̀ láàrin Kùránì ìgbàlódé àti tàwọn bàbá ní mo pàkọ́lé ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta tí Professor Aláró sọ, Kùránì ni mo fi yanjú ẹ̀, kò sí kankan tán lọ mbẹ̀. A sì rọ̀ wọn pé kán bá wa kó èyí tó kù jáde, tá a sì mọ̀ pé kò sí tó jọ àwọn náà kàn lónìí, torí iṣẹ́ àwọn bàbá yìí, Ọlọ́run kàn ní káwọn lò ó kánkàn fi rárí sí kíni, torí pé táwọn bàbá yẹn tẹ̀ náà ni wọ́n paste. Torí nígbà tá a bẹ̀rẹ̀ sí ní yẹ iṣẹ́ yẹn náà wò, à ń rí i pé ibi tí àwọn bàbá yẹn ti ń ní typographic error, same thing yẹn náà ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ tiwọn. Káwọn náà tó wá ṣe lọ máa ṣe kán lọ edit edition, second edition, third edition, táwọn náà fi ń ní tó third edition, látara pé ńgbà táwọn náà rí nǹkan yẹn. Tó bá sì lọ wò ó dọ̀la, wàlọ́hí, táwọn bàbá yẹn ní ìtumọ̀ yẹn sì tún lálàáfíà jù. Tó kọ́lọ́n kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Níjọ́ míì tí mùdírù bá ń fi òtítọ́ rinlẹ̀, àwọn èèyàn máa ń lérò pé bóyá bàbá yẹn ní, wàlọ́hí, bàbá yẹn ò rí bẹ́ẹ̀ o, wàlọ́hí kò rí bẹ́ẹ̀ o. Bó o bá mọ̀ wọn tẹ́lẹ̀, níjọ́ tó o bá súnmọ́ wa, tọrọ àforíjì. So Ọlọ́run kó bá wa ṣàlékún àlàáfíà fún wa. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil. Gbogbo ẹ̀yin tá a máa ń dárúkọ náà, ọlọ́mọ yìí àti gbogbo ẹ̀yin tá a láǹfà, torí pé lẹ́ni kò tiẹ̀ mi ò mọ bí kinní yìí ṣe wáyé bẹ́ẹ̀. Tó kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Gbogbo yín la ṣàdúrà fún, àdúrà oníkálukú yín ó gbà. Gbogbo ohun tó oníkálukú yín ń fẹ́ ní kọ́lọ́n bá wa ṣe fún yín. Ẹ dákun, ẹ bá wa dá sétò yìí pẹ̀lú wọn bá ń tẹ́ ẹ bá ní. Ó lè kéré, ó sì lè má kéré. Èyí tó bá níyẹn náà, Ọlọ́run bá wa san ẹlẹ́san. Ọlọ́run ní in tansurullaha yansurkum, tẹ́ ẹ bá ràn Ọlọ́run lọ́wọ́, èmi Ọlọ́run ló ràn yín lọ́wọ́. Wa yuthabbit aqdamakum, màá dẹ̀ tún jẹ́ kẹsẹ̀ yín dúró ńlẹ̀ dáadáa. Ọlọ́run jẹ́ kẹsẹ̀ wa dúró ńlẹ̀, kó ṣàánú wa. Ọlá fátíà tán ni a máa fi tọrọ. Sheikhuna Ìmáàmù Zakariya Abdulfatah, mo ti rí fọ́tò yín lókè náà láfi tọrọ o. Bisirri lifata, kọlọ́run wọlá àṣírí tí ń bẹ nínú fátíà tó jẹ́ pọ́lọ́run ọba lóye jù. Ọlọ́run gbàdúrà èmi àti. Bismillahir Rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqima, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim wala ddallin. Àmín. Nǹkan mẹ́wàá 14 tó já sí pé òun nìkan lè wọ́.
Nínú Alukur'an, gbogbo tó kù táfà kan bá ń sọ fẹ́ pé ìwọ̀ ìwọ̀ ni, irọ́ ló ń pa, ìfẹ́ ẹnu ló fẹ́ lò. Mò ń padà bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ó lè mọ́ jẹ́ ni, ó lè mọ́ jọ̀la, àmọ́ njọ́ tásìkò ẹ̀ bá tó, ó lè jọ́ tún la. Kọ́lọ́n kó fún wa lálàáfíà, kó sì fún wa lárísìkí tá a máa fi ṣe nǹkan yìí. Lọ́la la ilaha illallah wala hawla wala quwwata illa billah. Nígbà pé mo ń rí fọ́tò tó kan tó tún jọ fọ́tò bàbá wa kájú ẹ̀ bàbá àti wá jẹ́ yẹn náà ni ọba tó ní kẹ́ ẹ kájú ẹ̀, àìní kájú ẹ̀ kò ní bọ́ sínú ọ̀rọ̀ yín láéláé o. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Dìgbà tá a tún máa pàdé pẹ̀lú dùnú àlàáfíà, a ní fi ìbànújẹ́ pàdé o, a ní fi wàhálà pàdé. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣe ètò yìí, Ọlọ́run bá ṣe oore ayé àti tọ̀run, yóò bá ṣe ẹ̀ fún yín. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh wa ila liqa.